Fi kún, má fi kún.
Continuity ìjọba ń pe ọ̀bọ DOP ebo ló wà náà. Tí ìyanu bá dé sí mi níṣẹ́ kankan ti fẹ́ yà kó dé kí n bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀dẹ̀ká lè kúrò location yẹn àbí ibi làwọn sùn ni.
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o.
Tó ṣe kí á dàrí gbogbo artist ti wà lẹ́sìn tẹ́gbọ̀n bá dé sí àwọn àdìyẹ wa di àwọn.
Èní ló wà láyé yẹ, dákun máa rántí ọ̀la. Torí ọmọ ayé ayé ń gbé pọ̀n tó bá ti táyé mọ́lẹ̀ lódò kíákíá ilẹ̀ ló ń bọ̀ o.
Ìyanu ọmọ tó ń sọ tó sọ tán. Tó bá ti rí ẹnu Yorùbá fíìmù, wọn ò ní wo fíìmù kankan. Ó gba yìí gan ni o tó á lè mú àmójúbà ẹ o.
Ẹni ìgbà tí ẹ.
Cardozo, ó ti tó, ó ti tó.
Ìyá rẹ̀ ṣe dẹ̀
Mo ti go through script tẹ fún mi, mo dẹ̀ ti understand every bit of it.
ṣe story yẹn ṣáà nice.
Yeah, it's a nice story, but mo ní láti mọ̀ kankan nínú story yẹn.
Yeah, thanks. Okay.
Yeah, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ ẹni tó fẹ́ ṣe boyfriend mi pẹ̀lú ẹni tó fẹ́ ṣe ọ̀rẹ́ mi, because mo rí pé wọ́n ní ọ̀rẹ́ mi yẹn máa gbá mi létí bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. So I need to know her.
Bẹ́ẹ̀ni. Ah, àwọn cast wa fẹ́ wà láàrin bíbá yìí.
My name is Martin Ogbebo. I'm playing the role of a boyfriend.
My name is Olúwatóbi Adékọ̀yà. Èmi ni máa ṣe ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ yín, sorry.
Okay, better. Cardozo, kò possible now. No, ó ti ń belittle mi, kò possible. Jọ ṣe máa gbé èho mi pẹ̀lú àwọn ọkọ mi. Kò possible ṣe máa gbé mi sí wọn now.
Bí a fẹ́ àwọn fẹ́ build career àwọn people yìí ni now.
Tó bá máa build career àwọn mi ò ní kó máa build career àwọn náà. Ó lè máa fi èmi build wọn náà, àwọn ọmọ Riaza. Ṣáà lè tẹ̀ tí wọ kámẹ́rà rí gan. Mi ò mọ àwọn eléyìí náà, wọn kì í ṣe star.
Irọ́ kò dẹ̀ máa wo Martini tó ń wo yóò ti wà náà soap opera tó pọ̀ o. Ó wà nù fíìmù yìí náà tó ṣe sinimá yẹn.
Mi ò rí rí.
Tóbi ó pọ̀ nù Yorùbá fíìmù gan, wọ́n máa rí ìdúbùrì. Wọ́n ṣe fíìmù gan.
Mi ò tiẹ̀ rí. Mi ò rí rí. Jùwọ́n, ṣé tiẹ̀ tún location ta ló ń jẹ tàjọ talent tó ṣe boyfriend mi?
Desmond Elliott, wọ́n tẹ̀ tún bẹ̀yìn pé kẹ́ pẹ́ ka wọn.
Rọ̀mọ́lá, location tá máa lọ ní next week, talent tó sọ pé ó máa ṣe maid mi.
Genevieve Nnaji. In fact, boy sọ fún pé ìlẹ̀ fẹ́ play role yẹn, ó confirm tó ń pe fún wa ní.
Kò possible now. Ẹ wá gbé irú ilé ẹgbẹ́ tì mí láì ṣe pé Desmond Elliott nàbí Ramsey Nouah. Eléyìí tí mo rò pé Mọ́tọ́lá Jọládé ló máa ṣọ̀rẹ́ mi tó tẹ̀ máa gbá mi létí lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí àtún gbá mi létí, ọmọ upcoming àgbá mi létí. Mi ti ẹ̀rí nínú upcoming, àwọn ọmọ Riaza àfọ etí mi. Ẹ wo, mi ò ráyè ẹjọ́.
No, kò lè tó yẹn sí.
Jẹ́ wo, mi ò lè máa rojọ́ níwájú àwọn upcoming, wọn lè máa rí
Ìyanu, kò lè tó yẹn.
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o,
ẹ̀yin ẹ dúró, ẹ dúró.
Wàá tẹ̀lé gbàdúrà tó lọ́nà jẹ́ kó rí tó dáa.
ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o.
Máa tẹ̀lé ó pọ̀ tó wá sínú fíìmù abẹ́tà kẹlẹ̀
Èní ló wà láyé yẹ, dákun máa rántí ọ̀la ẹ̀.
Hello sir, ọ̀rọ̀ àlàyé yé mi, àmọ́ ẹ kọ̀ try láti gbọ́ nǹkan tí mo sọ sir.
Torí ọmọ ayé ayé ń gbé pọ̀n o, tó bá ti ta ayé mọ́lẹ̀ lódò òdì, kíákíá ilẹ̀ ló ń bọ̀ o.
Nǹkan tó dá mi lójú ni èmi náà lè ṣiṣẹ́ yìí. Ẹ kò tiẹ̀ fi lè dán mi wò, ẹ fi dán mi wò. Ẹ wo yé mi, ẹ wo irú lead tẹ́ ń sọ yìí sìn. Okay, tẹ́ bá fẹ́ mi náà l'opportunity láti jẹ́ káwọn èèyàn rí pé mo lè ṣe. Tí mo bá ṣe, báwo lèmi náà ṣe fẹ́ di star? Ẹ wo tí má dẹ̀ ṣiṣẹ́ yìí, máa ṣe dáadáa o. Ìwúrú yín náà ló dẹ̀ máa padà jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọ̀gá. Ẹ wo ara ń bẹ nínú mi tí mo fẹ́ dà. Ẹ fẹ́ kọ opportunity ni mo kàn need. Kí èmi náà kàn fi show talent mi fún gbogbo àgbáyé pé èmi náà abínibíni kíní yìí wọ́n bí mọ́ mi ni. Ẹ jọ̀ọ́ sir. No. Hello? Hello? Nǹkan tí mo hello?
Ẹni ayé ń yẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o, táìmù tí ẹni lẹ́ni o.
Hey. Eléyìí náà tún bọ̀. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi.
Ló gba ẹ dáadáa, ó bá má fi kún, má fi kún.
Wá wo láìwúrú tí mo gbé dání. Wọ́n lá wípé iṣẹ́ yìí wù mí látọkàn mi wá ni.
Ìgbéraga ta ló mọ̀ la.
Wọ́n lá wípé mo mọ iṣẹ́ yìí tó káàkiri.
Ẹni ayé ń yẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o, táìmù tí ẹni lẹ́ni o.
Jẹ́ kí n fún àǹfààní ọ̀dọ́ Jẹ́ kí n lè fira mi hàn ayé. Ìwọ Ọlọ́run má jẹ́ ká mi dá.
Ló gba ẹ dáadáa, ó bá má fi kún, má fi kún.
Jẹ́ kí àgbáyé kó mọ̀ pé iṣẹ́ yìí wọ́n ló fi rán mi. Ṣàánú
Ìgbéraga ta ló mọ̀ la. Àkìtàn tí yóò bá gbẹ̀gbìn ẹ dákun, wọn kì í kún bọ̀rọ̀.
Uncle, As a celebrity,
Ìgbéraga ìgbéni wà lọ, ìgbéraga nímú ní parun.
àwọn kan wà needed fún wọn náà, but kò ń ṣe bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹni tó yẹ ká ṣe jẹ́jẹ́ sí, ṣóun là ń fojú parẹ́.
Like I was shocked nígbà tí wọ́n yọ phone tó dẹ̀ make transfer yẹn. Just like that. Ah, ṣe dára yìí ìgbà ní gbogbo nǹkan this time.
Àsìkò ní everything. Nǹkan tí èèyàn bá ń rí nsìn, kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa save ẹ̀ torí ọjọ́ ọ̀la ni. Kò ń ṣe kí èèyàn kan máa náwó yàfùyàfù. Ẹ bá wọn sọ̀rọ̀, ah, really.
Ó ṣe gan-an, Michael. Mo máa ń bá Ìyanu sọ̀rọ̀ dáadáa, but kọ́lá ń jẹ́ kó gbọ́. Mo ń try best mi ní gbogbo ìgbà, but mo mọ̀ pé Ìyanu ọmọ líle ni.
I mean,
But ṣé tẹ̀rí lè tó wá ṣe yìí pabambarì ni. Òun ò mọ̀ ni, kò kí ń yé wọn rárá rárá àtọ̀. Kò mọ̀ pé tígbà bá ń yé èèyàn, èèyàn máa ń fi ìgbà yẹn tètè dé nǹkan mọ́lẹ̀ ni.
exactly.
Because no champion forever. Wọ́n máa bá sọ̀rọ̀ because èmi àti ẹ ṣì sọ̀rọ̀ láàárọ̀, mo dẹ̀ ní plan láti dọ́dọ̀ already. I will talk to her.
Okay.
Ó ṣe gan, brother mi, nothing do you. Tó bá rírun nǹkan báyìí náà, try láti rí pé ó tún sọ fún mi o.
Ẹ ṣe gan sir. Mo ti pọ̀.
Ó ti yé. Because àkíyèsí òun lèèyàn máa fi ń live ní life.
Definitely.
Because èèyàn tó bá ń live tí ò ní àkíyèsí, irú wọn máa ń padà parun ni.
Ẹnu tọrọ lẹ́sọ̀ sir.
So téèyàn bá ń ṣe nǹkan kan tó wrong, tó bá ń pèsè àkíyèsí ló fi máa mọ̀ pé ibi tó yẹ kí n gbà lélẹ̀, ibi tí ò yẹ kí n gbà lélẹ̀. Ó ṣe gan, brother mi, nothing do you.
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o. Èní ló wà láyé yẹ, dákun máa rántí ọ̀la.
How are you?
Yeah, baby. Báwo ni ṣe wà pa?
Torí ọmọ ayé ayé ń gbé pọ̀ o, tó bá títa ayé mọ́lẹ̀ lódòdì kíákíá
Wọ́n jókòó mo fẹ́ jẹ.
Mo gbọ́ nǹkan kan mi ò dẹ̀ fẹ́ béèrè lẹ́yìn.
ilẹ̀ ló ń bọ̀ o. Láyé yẹ o ẹni.
Wọ́n ṣe lóòótọ́ ló ra bàtà ẹyọ kan ṣo ní ₦1.1 million? Bàtà ẹyọ kan ṣo téèyàn kàn máa wọ̀ sẹ́sẹ̀, 1.1.
Mo ti mọ̀ pé wèrè cousin ẹ̀ tó ń ṣiṣẹ́ ní boutique yẹn ló máa gbé borùn fún ẹ.
Bó ti yẹn kọ́ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
Rí ọ̀dà.
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé lóòótọ́ ló ra bàtà ẹyọ kan ṣo ní 1.1 million, lóòótọ́ àbí irọ́?
Ó jẹ́ rọra pariwo, ṣó fẹ́ nà mí ni? Ah, ó jẹ́ ń pariwo, jẹ́ ń raise voice fún mi fún kíni? Ẹ tí bára bàtà 1.1 million, jọ sọ fún mi, ṣówó ẹ̀ ni mo fi rà ni? Ṣówó ẹ̀ ni mo fi rà ni àbí mo ní kó transfer owó fún mi kí fura bàtà?
Ẹ bọ̀ tí irú owó yẹn pọ̀ jù fún bàtà ẹyọ kan ṣo náà, báwo ló ṣe máa, ìwọ nìkan kọ́ ló máa kọ́ jẹ́ celebrity náà, báwo ló yẹ máa ra bàtà ẹyọ kan ṣo ní ₦1.1 million?
And so wo mi ò like ẹ o, mi ò like kó máa ó lé mi, kó máa fẹsẹ̀ kó máa fọwọ́ máa lalẹ̀ fún mi. I don't like it. Tó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, má jẹ́ ń lé ẹ bọ́ta o, ó mọ̀ mí o.
It's alright. It's alright, it's alright. Má bínú. Tara ajé ló kọ́ tàmí bákan bákan, but nǹkan tó wọ̀n ẹ́ nìyẹn, nǹkan tó fẹ́ nìyẹn, má bínú.
Ìwọ ló mọ̀. Tí ogun bá rí bàtà yẹn, wàá mọ̀ pé bàtà yẹn ó ju ₦1.1 million lọ. Ó máa rò pé mo lọ jí lọ́jà ni. Tó bá rí, o máa like ẹ̀.
Ìyanu, Ìyanu, I said I'm sorry. Okay? Má bínú, foríjì mi jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti gbọ́ ti tó má bẹ̀ mí torí ọlọ́. Mi ò like ẹ o.
I'm sorry. I'm sorry, ṣùgbọ́n. Hmm?
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn
You know I love you.
Ẹ̀ ṣe wá sọ pé mi náà mi ò love ẹ.
tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o.
Calm down. Hmm?
Èní ló wà láyé yẹ, dákun máa rántí ọ̀la.
Tó bá tún bínú báyìí ò ní fẹ́ ní sùúrù. Hmm? My love, my superwoman.
Torí ọmọ ayé ayé ń gbé pọ̀n o, tó bá ti ta ayé mọ́lẹ̀ lódò òdì, kíákíá ilẹ̀ ló ń bọ̀ o.
Ṣé wò ó tí ìrìlẹ̀kùn sí látẹ̀kùn?
Ìyanu, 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 please now, má ṣe báyìí fún wa now.
Ṣílẹ̀kùn jàre, kó gbé báàgì lọ sẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Ìyanu, ẹ ní sùúrù, ẹ bọ̀bọ̀ continuity ẹ ló ṣe mistake. Scene yẹn sì kẹyọ̀ kan.
Cardozo, kò possible. Cardozo, mi ò stupid. Jọ sí mi lájọ sọ fúnra pa fẹ́ ṣe.
Ẹ bọ̀bọ̀ continuity ẹ ló ṣe mistake. Ó sì kù sí nǹkan bedroom jẹ́ ní ká ya kíṣẹ́ yẹn lè complete.
You said 15 scenes. Owó 15 scenes lẹ́sàn-án owó ẹ̀mú dẹ̀ tí bá yín ṣe 15 scenes ó ti pé. Jọ̀ǹgbà tẹ́ka script ẹ̀, how many scenes ló wà ń bẹ̀?
16 lèmi kà.
15 ni màá bọ̀, 40 lẹ ṣiṣẹ́.
Ó dà pẹ́ ti ya wèrè yín méjèèjì máa tó pààrọ̀ yín. Ẹ máa ń fẹnu ja rough gidi gan. Wo Cardozo, I'm so sorry, mi ò lè ṣe. Má fọ̀ bọ́ọ̀lù mi because mo mọ nǹkan tí mò ń sọ. Ìgbà tèmi àti bàbá yẹn ta kúrò ńbẹ̀ yẹn, tèmi àti ẹ̀ ṣe tẹ pé action ta kúrò ta rìn síbí báyìí, that is one scene. Ìgbà tá a débẹ̀ yẹn ta gbọ́ra wa lọ́wọ́ tó dẹ̀ hug mi pé goodbye, that is another scene and that is two scenes.
Ẹ mo mọ sequence ni.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé sequence nìjọ sọ fún mi, tẹ bá dé studio tẹ bá gé, how many scenes ló máa jẹ́?
Two scene náà ni. Ẹ bọ ẹ ìyanu, ẹ mọ̀ ṣe scene yìí ó wà very very important nínú story.
Yes, then what are we saying?
Òun ló body story gangan ni. Òun ló di story mú. Tó bá ti ṣe scene yẹn, just one bedroom scene ni. Tó bá dẹ̀ ti ṣe scene yẹn, a máa break location. Ìjọ má ṣe báyẹn fún mi.
Tẹ bá máa break, ẹ break, I don't fucking care. Yes, mi ò care tẹ bá máa break. Yeah, mi ò care rárá rárá at all.
Tẹ́ bá máa break, ẹ break. Láìgbà tí mo ti bá àwọn PM ṣiṣẹ́, Kàlúzò wo ni mo ti máa ń bá ṣiṣẹ́ jù. Ó dẹ̀ mọ̀ mí dáadáa pé mo hate cheating. Cheating ni mi ò fẹ́. Ẹ lọ yọ nínú àwọn iṣẹ́ tí mo ti bá yín ṣe sẹ́yìn. Ẹ wèrè.
Ló kù Ìyanu.
Máa sọ̀rọ̀ rẹ̀, máa gbẹ́nu rẹ̀, máa gbẹ́nu rẹ̀, máa gbẹ́nu. Fẹ́fẹ́ gbẹ́nu gún mi ni. Ẹ kó tó dé góòṣì sójú. Wọ́n ló ní báàgì tó gbé yẹn, àyà ló make me shine. Ẹ kó ṣìkẹ́ wọlé o, ẹ kó ṣìkẹ́ wọlé, máa já yín lẹ̀ o.
Ìyanu, má ṣe báyẹn, má Ìyanu, jẹ́ àyàṣẹ́ yẹn ká kó Ìyanu.
Máa já yín lẹ̀ o. Ẹ̀yin wèrè, ṣé kan ní yóò níwájú kò sẹ́gbẹ̀rẹ̀ mi ní kí n ṣe dírẹ́fà yín.
Ìyanu, mo sì wà lórí ìdúró náà.
Wo Kàdóso kó ṣì dànù, mi ráyè ẹjọ́.
Ìyanu, wọ́n ṣe Ìyanu, just one scene ló kù ká sequence ká jẹ̀yà ká ya sí yẹn kó ní kálukú máa lọ.
Ẹni o ìgbà tí ẹni lè ní o sẹ́ǹtì ẹni lè ní o ló gba ẹ dáadáa, ó bá má fi kún, má fi kún.
Bó ṣe máa ń sọ nìyẹn, you know, all the time tí mo bá ti ń mú matter yìí wá, same thing tó máa ń sọ náà ni pé kí n má worry, a máa lọ, a máa lọ. Ọjọ́ wo la fẹ́ lọ náà, Ìyanu? Because me understand, ṣé o fẹ́ káwọn family mi mọ̀ ẹ́ ni? O fẹ́ káwọn family mi mọ̀ pé okay, ẹni tó wù mí lélẹ̀, ẹni tó wù mí láti fẹ́ ni?
Habib, kò kí ń ṣe bẹ́ẹ̀. Má worry, máa wo schedule mi, bó bá yẹ jẹ́ máa jẹ́ kó mọ̀. Because mo níṣẹ́ púpọ̀ gan-an lọ́wọ́ báyìí. Mo máa jẹ́ kó mọ̀, má worry.
Ìyanu, ṣé kí n má parọ́ fún ẹ? Láti inú ọkàn mi wá, bí kò ti wà nínú ilé mi gangan ló ṣe ń ṣe mí. Ó yẹ ká ti jọ máa gbé ni, kò yẹ kí n tún ṣe máa ṣe ìyá ń dágbé, bàbá ń yọ wá ilé ìta ń ṣe iná o. Hmm?
Baby, mo understand ẹ better. But ìwọ náà try láti understand mi pé tó bá fi lè ṣe wedding pẹ̀lú mi, lẹ́sìn táwọn family ẹ̀ máa máa expect oyún ni kí n bímọ. Ó dẹ̀ rí gbogbo shape mi, ó mọ̀ pé nǹkan tí mò ń tà lílé yìí, nǹkan táwọn èèyàn fi ń tọ́ fi ń pè mí fún iṣẹ́ lílé yìí, tí shape mi ti bá lọ bímọ, tí shape mi bá fọ́ dànù nísìnyìí, mi ò ní ní shape mọ́ náà, ó dẹ̀ mọ̀. You understand my job better. O understand iṣẹ́ mi ju àwọn family ẹ lọ, àwọn ò ní understand.
Fine, fine, mo understand iṣẹ́ tó ń ṣe. But kò yẹ kí iṣẹ́ tó ń ṣe kò yẹ kó disturb future ẹ̀ náà. Ṣé o mọ̀ pé ọmọ téèyàn bá bí gangan ni future èèyàn ni? Ẹni tí ó bá dẹ̀ lọ́kọ ò ní bímọ náà. Come on. Ah, kò sí nǹkan tó lè máa ṣe, kò sí orúkọ tó lè ní. Ó yẹ kó mọ̀ pé ọmọ ẹni òun lọ láì ní náà. Come on. You know how much I love you, my Ìyanu. Please. Mo ti parọ́ parọ́ fún àwọn family mi, mi mọ nǹkan tí mo fẹ́ sọ fún wọn mọ́. Àníwọ́ nìkan náà dẹ̀ ni mo ní. Hmm?
I love you too, which you know. But baby, má worry. Ojú ló ń kọ́ ọmọ lè tó ń dájọ́. Ìtara àdúgbò ẹ̀ bá dá, òun náà ló máa kó.
Mo understand. Ìyanu, mo understand, but ìrètí tó bá ti pẹ́ jù ó máa ń ṣọ̀kan lára ẹni náà. You understand? A ní láti ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ní kíákíá. Má jẹ́ kí nǹkan táwọn èèyàn ń sọ ń ta, má jẹ́ kó ṣe, má jẹ́ kó máa nǹkan tí mò ń gbọ́ bíi pé ah, Ìyanu, ìfẹ́ ọ̀tàn ló ń bá mi lò. Because nínú ara tèmi, èmi mọ̀ pé love me. So má jẹ́ kí nǹkan kan dá wa dúró náà. Jẹ́ ká ṣe nǹkan tá a bá fẹ́ ṣe lásìkò.
Inú mi dùn pé ìwọ gan sọ fún mi pé o mọ̀ nínú ara ẹ pé mo love ẹ. Yeah, I do. Mo love ẹ tó dẹ̀ mọ̀ ní, baby.
Nǹkan tí mò ń try láti ṣe ni.
Hold on, hold on, hold on. Hello, Aunty Sidi. Ṣé wàá pa? Ẹ ti ní new arrivals. Wow. Ẹ̀hẹ́n, Gucci top tí mo ní kẹ́ bá mi get nǹkan ṣe tí ẹ bá mi order fún. Ẹ gba yìí, mo trust yín. Ẹ má worry, very soon máa dọ́dọ̀ yín. Yeah, very soon. Alright, ẹ ṣé gan. Ẹ má lọ já béèlì o, ẹ má yẹ káwọn èèyàn wá ṣaṣọ mi o. Ẹ̀hẹ́n. Alright, kẹ́ take care. Bye. Ẹ wo baby. Wọ̀ á máa lọ sìn jọ́ nítorí Ọlọ́run. Òun fẹ́ sáré débì kan. Ó dẹ̀ wà very very important. Ìwọ ṣáà kàn máa lọ. Tí bá ti ṣe tán bẹ́ẹ̀ máa pè ẹ́ bí a máa hook up ọkọ wa. I don't know.
It's alright.
Yeah, wá máa lọ, wá máa lọ, wá máa lọ.
Mo understand. Ṣé bọ́rọ̀ aṣọ ni àbí?
Ẹ you know I love you. Pẹ̀lẹ́, yá yá, dìde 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 dìde.
Ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́lá o, kó má ṣe fòkú wo nílé wa. Ipò tó wà lẹ́ni o, oore ọ̀fẹ́ máa lóní. Ìwà ẹni làwúre ẹni, ìwà ẹni látọ́ka ẹni.
Ìwà ẹni kákìyèsí o, ìgbẹ̀yìn rẹ̀ o.
Pàápàá for me each time tó bá ti ń bá mi sọ̀rọ̀ báyìí, màmá rẹ́rìn-ín mi, màmá jábọ́ lójú mi.
Of course. Alright, babe, mo mọ ohun tó ṣẹlẹ̀. Fún mi níbi 2, 3 hours, máa return call ẹ̀, ṣó ti gbọ́? Alright, darling. Banji. Banji.
Eh? ID. Alpha.
Banji.
Hmm?
Dúró ná, what is your problem? Kí ló ṣe ẹ́ náà?
Ọ̀gá, kò yé mi, kí ló ń sọ?
Ah, ah, ó ṣe jẹ́ pé tó bá ti rí fídíò girl yìí àbí picture anywhere, bóyá lórí TV àbórí fóònù, wàá dẹ̀ lose concentration. Ìwọ ni mo bá sọ̀rọ̀. Ah, ah, kí ló ṣe ẹ́ náà?
ID.
Ah, ó rí pé gbogbo nǹkan tó ń ṣe é sí, o ti gbàgbé everything. Girl yìí nìkan ló dedicate life ẹ fún. Besides, ó sọ fún mi pé òun lọ síbi iṣẹ́ lénìí. That was our discussion as of last night. Kí ló ṣe ń ṣe níbí báyìí?
Ah, ID. Mo mọ̀ pé o like girl yìí, o like láti bí báyìí síbẹ̀ yẹn.
Of course I don't like her.
But that is your problem, bro.
Really?
Not my problem. Okay? Guy, kí ni? Okay, now wọ́n sọ̀rọ̀ nípa iṣẹ́ pé bí a mọ̀ lọ síbi àbí mo lọ síbi iṣẹ́. Guy, you don't forget say I'm the CEO of my company. So kò sí anybody tó máa yẹ̀ mí lọ́wọ́ wò. Mo lè arrange gbogbo nǹkan tí mo ní fẹ́ ṣe, mo lè arrange it later. And besides, ayé ti da ayé internet. I can work from the house, bro. So má fún ẹ ní IBP, ọ̀gá tó bá bá kíní jẹ́, mo ní bẹ́ẹ̀ dáwọ́ ra o.
Banji, can you listen to yourself? Ṣé ìwọ náà gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀? You just listen to yourself. Gbogbo wa la mọ̀ pé CEO company ni ẹ. Fine, but your company needs you.
Ọmọ yìí ní lámbà lẹ́nu ṣá.
Ọ̀làǹbà wèrè wo? Mi ò like bó ṣe ń ṣe yìí now. Mi ò like. Besides, sórí ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀, she doesn't love you. Ìwọ ló ń ṣàtàṣe mọ́. You are sticking yourself with her. Kò love her, she's not giving you the attention you deserve. She's not giving you anything. Ṣé torí ó jẹ́ celebrity ló ṣe wá gbére ẹ̀ lé lórí báyẹn? Because at this point in time, mi ò understand it rárá. Kí ló ṣẹlẹ̀ now?
Ọmọ problem tí mo ní pẹ̀lú ẹ̀.
O ní problem pẹ̀lú mi.
Yeah, mo ní problem pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ máa sort it out ẹ̀sìn. Now, bóyá nítorí pé ọmọ yìí jẹ́ star ni ó jẹ́ ló jẹ́ kó jẹ́ pé èmi àti ẹ àfẹ́wọ̀n the same lane, but guy, o máa ní láti fi tiẹ̀ ṣe tiẹ̀ tó bá fẹ́ kí n bú ẹ. Ṣé you understand? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Guy, this is where my heart belongs. I beg of you, fi tiẹ̀ ṣe tiẹ̀ kí n fi tèmi ṣe tèmi.
Your heart belongs here. Fine, sorry, èmi ò dispute gbogbo nǹkan tó sọ. If your heart belongs here, her heart is supposed to belong to you. Ìwọ náà mọ̀ pé it takes two to tango when it comes to relationship. And besides, tó bá wà tó bá love girl yìí, ìyẹn ò mean pé kó wá di dìdìrìn now. Because ó ti di dìdìrìn, ó ti di dìdìrìn.
ID, ID, ID. You talk too much.
I talk too much.
Yes, you talk too much. ID, máa bú ẹ.
I talk, I talk, I talk too much.
ID, máa bú ẹ o. Ọlọ́run máa bú ẹ. Ah, máa shoot bọ̀bọ̀ yìí.
Wàá shoot ta ni?
Ẹ wò, mo ti sọ fún yín náà. Tẹ́ bá máa rí mi, 2 million ti wà ókè fún yín. Yẹ fún mi ní ₦2 million. Àìmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n fẹ́ rí mi, àwọn tó dẹ̀ ti rí mi náà dẹ̀ rè, wọ́n máa ń fún mi ní 2.5, 3, 4, 5 upward, báyìí máa ń fún mi nìyẹn. Chief, torí ẹ ti fún mi lówó ni mo ṣe fẹ́ gba 2 million yẹn lọ́wọ́ yín. Tẹ́ bá fẹ́ rí mi, ẹ mọ kò easy náà láti jókòó tì mí náà, táwọn èèyàn dẹ̀ máa tún rí, tẹ́ máa tún ya selfie pẹ̀lú mi, tẹ́ máa tún fẹ́ upload ẹ̀ sórí social media. Ẹ̀ nà án kọ́ lè mọ̀ pé ẹ ríra wẹ̀ rí ìyanu. Torí ẹ ti fún mi lówó rí náà ni o. Ẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹ ṣe pé ẹ máa fún mi. No problem, ẹ ṣé gan. Ẹ̀yin ẹ má worry, tẹ́ bá ti wọ Nàìjíríà, ẹ̀yin kàn pè mí, màá yọ sí yín. Alright, chief, ẹ ṣé. Yeah, bye. Chief, chief, wàhálà wọn pọ̀. Ẹ sister mi. Ẹ wò, lára àwọn fans mi máa ní.
Níbo làwọn ti ń sọ̀rọ̀?
Italy ni.
Italy.
Yeah. Máa yẹn wàhálà ẹ̀ pọ̀. Bóyá ìwà yẹn ó ní burúkú owó.
Wow.
Yeah, ó lóun fẹ́ rí mi, mo dẹ̀ ní kó fún mi ní 2 million. Àìmọye àwọn tó ń pọ́n máa fẹ́ rí mi bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń sanwó gidi gan. But torí pé first time pé ó máa kọ́kọ́ bá mi sọ̀rọ̀, ó kọ́kọ́ send 500,000 sínú àkáǹtì mi. Yeah, ọjọ́ kan náà mo rántí ní weekend, ó kàn ní pé kí n kàn gba 1 million kí n fi ṣe weekend. That's that mi fẹ́ gba 2 million lọ́wọ́ ẹ̀ pé kó kàn rí mi. Àbí ṣé ó kéré ni?
Ìyanu.
Hmm?
Nítorí pé èèyàn kàn fẹ́ rí ẹ lásán. Láì ṣe pé ó fẹ́ bá tajà àbó fẹ́ bá endorse kankan, ₦2 million.
Yeah.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń gbà nìyẹn?
Ẹ wò, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń gba èmi nì. Yeah, èmi lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ sóde ọkọ sọ fún mi. Sister mi, ẹ̀ẹ̀kan mọ yìí mi ní ó dẹ̀ máa ń dùn mí. Ó máa ń dùn mí pé ilé lẹ́dìyẹ ọtí ń níyì. Ẹ mọ yìí mi. Ẹ mọ àwọn tó mọ̀ mí tànà, àwọn tó pọ́n kàn wá. Èmi àkànṣáré wá kàn ya selfie, ṣẹ́ mọ́ ìtàn fún mi ni.
Really?
Ọlọ́run pé mo kàn lọ síbi kan, wọ́n invite mi sí party, ṣẹ́ mọ́ ìtàn fún mi fún thanks for coming ni. Ẹ̀yin ní ìsìn ẹ máa fẹ́ ṣe party, ẹ máa ní kí n wá, máa fẹ́ gbọ́rọ̀ sí ilẹ̀ nítorí ẹ̀gbọ́n mi lẹ̀ jẹ́. Màá tún bá yín máa dáná, wá tún máa rí mi, inú yín á máa dùn. Bọ́ ẹ̀ kí n mọ yìí mi, ẹ̀ kí n sán fún mi. Bọ́ kò sí wàhálà, màá lò bẹ́ẹ̀ fún yín náà ni. Ẹ̀gbọ́n mi lẹ jẹ́.
Ẹ jẹ́ máa rọra, máa rọra, kí wọ́n náà wá ṣe gbéraga jù. Wọ́n di pé wọ́n sọ pé ìwọ ni o, ìwọ ni o, kí wọ́n máa gbéraga. Jẹ́ káwọn mọ̀ pé ìwọ kọ́ àfọ Ọlọ́run. Ṣé ti gbọ́? Ìwọ kọ́, Ọlọ́run ni o, Ọlọ́run ní gbé ẹ kú òǹkó yẹn.
Ẹ wo àmì sister mi, ẹ wo sister mi, tẹ́ bá tiẹ̀ rí bag LV kan tí mo rà, kò ju báyìí lọ, ₦850,000 ni mo rà. Tí bá ti lò bóyá bíi ẹ̀ẹ̀mejì, máa gbé fún yín torí mi ń like máa repeat nǹkan jù. Ṣe understand?
Nísòro,
Ẹ ẹ̀ẹ́dẹ̀ jọjú mi rí, máa gbé fún yín, èèyàn náà nìyí.
nísòro, 850 CFA àbí 800?
Sẹ́fà báwo? Náírà. Ìyẹn kéré. Àìmọye bàtà slippers ní pé slippers kò lóbó, original ni o. Kò kí n ṣe táwọn yíbò máa ń ṣe tán máa ń ṣe duplicate, original 1.1 million báàgì tí mo ní, àìmọye àìmọye Gucci bag, gbogbo ẹ̀ 2 million, 1.5.
Báàgì. Wọ́n dákẹ́ kó jẹ́ ká sọ̀rọ̀ jàre. Báàgì lásán tó máa gbé, tó máa kàn fi kọjá, tó dẹ̀ máa fi rìn.
Ẹ gbàgbé, ibi tí bá dé wọ́n máa mọ̀ pọ̀ original ni. Ọlọ́run.
Almost ₦1 million ló kà ló fi lọ ra handbag kan. Ah, ìyá, no, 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 this is not right. This is not right. Jọ, torí Ọlọ́run, àbúrò mi. Ah ah, kí ló dé? Tó yẹ bá tiẹ̀ wọlé bẹ́ẹ̀, tó wọlé bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Àlejò lówó. Àlejò lówó kàn dé báyìí sí látẹ́gùn ni. Wọ́n máa kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa ló lè fẹ́ lọ at any fucking time.
Owó tèmi ò tiẹ̀ ní fẹ́ lọ kọjọ́.
Àmì àmọ́ nǹkan tó o bá fi dè mọ́lẹ̀ ń sìn yìí, òun ni kókó. Nǹkan tó bá fi dè mọ́lẹ̀ tó yẹ pé tó bá dọjọ́ ìlọ́ba wàá tọ́ka sí pé ìgbà tó ń ṣe, tó ń bùn, tó ń bùn, tí wọ́n mú yìí wá, because ìwọ náà ń dàgbà lọ díẹ̀ díẹ̀ nìyẹn. Tí ẹ bá dé ti ń dàgbà báyẹn, wà á lọ díẹ̀ díẹ̀. Àwọn tó ń fi 1 million rí ẹ̀ ń sìn yìí lórí hundred hundred thousand gan wọn máa ná ni. Ẹ kí ló fẹ́ tọ́ka sí pé nǹkan tí mo ní lélẹ́yìí o, tí mo fowó ṣe nígbà tí mo lówó lọ́wọ́? Jọ tó ọlọ́wọ́, àbúrò mi, níbo ni ilé ẹ wà? Ẹ half a plot tó rà ń bolo wà? You don't have anything to show for this. Oh, they ra bag ń rárá kúrò abẹ́ yẹn. You don't have anything, not any landed property. It is not good.
Sister mi, sister mi, you talk too much. Mo ti sọ fún yín pé àgbà tó lómi nínú kò kí ń dún. Ẹ kàn mọ iyì mi ni. Ọlọ́run ní jẹ́ kémi lọ kówó pé mo fẹ́ lọ ralẹ̀. Ilé lèmi máa rà. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí ilé, mo ti ń jẹ owó èyí already. Mo mọ̀ọ́mọ̀ láti má tí ì san ni.
O tún jẹ́ wọlé.
Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ láti má san ni because mo ń fojú ń wálé tí mo fẹ́ rà sínú Lẹ́kì or Banana Island. Mi ò lè fowó ralẹ̀, kò possible. Ilé lèmi fẹ́ rà. Mi ì ráyè láti máa ní pé kọ́ lọ bá mi máa já ẹ̀pẹ̀ síbì kan. No, ilé gangan mo fẹ́ rà.
Ṣùgbọ́n ìtàn ta ni ọjọ́ rẹ̀ fẹ́ tó oúnjẹ tó máa tó àwọn nǹkan tó ń sọ yẹn.
Àgbà tó lómi nínú òkè ń pariwo, small but mighty ni mi. Alẹ́ ẹ̀ mọ yìí mi fẹ́. Ẹ wo, ẹ bá mi jẹ fún ẹ gbọ́ ná dọ́ọ̀lù ẹ̀yìn àtọkọ yín travel bọ́lá ti fún yín visa ni.
Ó ti fún wa, a nípa lọ lọ́wọ́ sí náà máa lọ.
Ẹ máa rí mi náà ń bọ̀ ní Amẹ́ríkà títí December, máa rí yín.
Ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́la o, kó má ṣe fòkú wo nílé wa. Ipò tó wà lẹ́nìí o, oore ọ̀fẹ́ máa lóní.
Ṣe kí wọ́n kó jẹ́ ká rí.
Ìwà ẹni làwúre ẹni, ìwà ẹni látọ́ka ẹni, ìwà ẹni ká kíyèsí o, ìgbẹ̀yìn rẹ̀ o.
Wọ́n kú lẹ́nìí. Orí Instagram lẹ́nìí, wọ́n máa mọ̀ pé mo arrive. Wọ́n mọ̀ pé ìyanu dé, ó yá máa yá lọ wèrè.
Sista báyìí nǹkan.
Olùsíwọ́ ló máa kọ́ mi pé angle tí máa ṣe lélẹ̀.
Ẹ wẹ̀gbẹ́, ẹ wẹ̀gbẹ́. Ẹ̀hẹ́n, ah, eléyìí fine gan-an. Ah,
Ó yá, mú angle shot yẹn yá. Wọ́n pẹ́sẹ̀ mi kọ́ọ̀fù ṣá.
rárá mà.
Lọ́tì ẹ̀wọ̀n, everybody ló mọ̀ pé mi ní straight leg, wọ́n dẹ̀ love ẹ̀ bẹ́ẹ̀. Kọ́ tó fi mo fi ń tajà ní ó yá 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 yá. Kó sí
Ẹ wò báyìí, ẹ wò bí náà. Ẹ̀hẹ́n.
lòṣì. Jẹ́ àwọn nǹkan tó ti yà.
Ó fine gan ni o.
Ẹ̀ wọ́n wá. Ṣó fine?
Ó fine wa.
Ṣó fine?
Ó fine gan.
Orí yín ti dàrú, eléyìí fine gan. Ṣé eléyìí fine gan? Owó kú mọ̀ pé ẹ̀ ń tàn mí ní ẹ̀ kúkú like mi tẹ́lẹ̀. Ìwọ wá, ó fine gan. Ó yá, wá yá mi. Ẹ kó ṣì dànù. Ó yá, ìwọ náà yà. Ẹ má dòrun mú mi, ẹ sún sẹ́yìn. Ó yá, ẹ ṣe kò sí nǹkan tó kù ẹ̀ bẹ́ẹ̀, mo mọ nǹkan tí mo ṣe síbẹ̀. Ó yá. Ah! Jennifer kú. Jennifer gbé because òun gangan ni mò ń target, òun tí mò ń lé gangan nìyẹn. Òun gbọ́ mọ̀ pé ọmọ kan wà tó hotter like fire.
Ó ti bí tòun nìyẹn.
Ìyá tó 40.
Ó lè ṣí, ó ti yaya 14 sínsìn.
Mo ń yà lọ ni.
Jọjú ó yà tẹ̀ ti dábẹ́, ó mọ̀ ọ̀kan ní ìsinyìí.
Ẹ ṣeun dáadáa mà.
Ẹ kó rí ibú lọ, mo máa catwalk nsìn, ṣé you understand? Bí mo ṣe ń kà, lèèyàn máa nu tí mò ń catwalk, ṣé you understand? Má dẹ̀ kó ń wà obvious pé mò ń catwalk o. Kó rajà kó mọ bóyá máa stable camera yẹn ó yá.
Ẹ rọra mà, kẹ́ má ṣubú.
Ẹ kó ṣe jẹ́ ń ṣubú tó bá kàn yín bẹ́ẹ̀.
Ẹni ayé ń yẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o, time tí ẹni lẹ́ni o. Ló gba ẹ dáadáa, ó bá má fi kún, má fi kún. Ìgbéraga ta ló mọ̀ la. Àkìtàn tí yóò bá gbẹ̀gbìn ẹ dákun, wọn kì í kún bọ̀rọ̀. Ìgbéraga ní ìgbéni wà lọ, ìgbéraga ní mú ní parun. Ẹni
Banji, it is over between us. Mi ò ṣe mọ́, mi ò love ẹ mọ́, mi ò má bá ti tiẹ̀ lọ, ń disturb mi, ó ń dòrò mú mi gan. Ah, ẹ ń jayé mi náà.
ilẹ̀ ń yọ. Ẹni ayé ń yẹ
Wọn náà mọ̀ kó lè ṣe báyìí fún mi náà. Mo kó lè ṣe báyìí fún mi. Kí lẹ ṣe? Kí ni mo ṣe tó fi sọ pé it's over? Jọ̀ọ́ náà, kí lẹ ṣe mí?
Ọ̀gá gbẹ́nu dànù jàre, kò yé bẹ̀ mí lẹ́bẹ̀ òfò, yé bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Wọ́n mọ̀ mí dáadáa náà. Wò mí wò kó tún mi wò, èmi lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Mind you dem o pé I am one of the top A-list in the industry. Not only in the industry, but Nigeria as a whole. Kò jọ́ nítorí ọlọ́mọ ní mi lára, máa bá ti tiẹ̀ lọ, mi ò ṣe mọ́. Yé act fẹ́mi actor fúnra mi.
No, ó mọ̀ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú iṣẹ́ yìí.
Whatever.
You know
Òkùnkùn mẹ́kún sùn dáadáa.
I'm in love with you because I'm in love with you. Kò ṣe nítorí pé o jẹ́ star. That has never been a priority to me in any way. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. You know I can't survive without you. You know that.
Wo wo wo, you can't live without me, then to hell with you. Kò sí nǹkan tó kọ́ mi wo lè wo ohun ẹ̀ kò kú ni. Mo ní mi ò ṣe mọ́, máa bá ti tiẹ̀ lọ.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Fi mí sílẹ̀. Ẹ Alpha jàre Habib, báwo ni ṣé wọ́n wà òkè ní tiẹ̀? Ẹ jókòó àmọ́ mi, ó yá dìde.
Yeah, I'm fine.
Dìde, ah, dìde jàre, mi mọ̀ nǹkan tó ń jẹ tó wúwo báyìí, gbà lọ́wọ́ mi. Ó yá.
Baby, jọ̀ọ́, jọ̀ọ́, kí ni? Babes, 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 kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ náà?
Mo wá máa lọ, wá máa lọ, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ah, kí ni nǹkan kan ò ṣẹlẹ̀, wá máa lọ, wá máa lọ, mi ò fẹ́ wàhálà fẹ́mi mi ò.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ah ah.
Ìyanu, it can't be over now. Ṣé torí bọ̀bọ̀ tó wà nínú ẹ̀ ló ṣe ní kí n wá ó ṣe jẹ́ kí n lọ kí n padà wá?
Wo kó ṣì dànù jàre, mo ní pé kó wá máa lọ, má worry, máa pè é, ìyẹn tó bá possible fún mi láti pè é, máa pè é, I will call you later.
You know I can't live without you, ọ̀dẹ̀ jọ̀ọ́ náà, jọ̀ọ́.
Wo kó ṣì dànù jàre, bó tẹ̀ ṣe ń sọ kó tó ti sú mi, àrìndì ní ẹ, ó ti rìn díjù.
Ó jọ jẹ́ kí kúkú lọ́dún sí kọ́nà mẹ́rin jọ.
Èwo ni kọ́nà òṣì tó fẹ́ lọ dúró sí? Ṣó fẹ́ gbọ́? Torí pé o ti rìn díjù bẹ́ẹ̀, o dance, torí èmi ò ní mọ̀ ṣe lọ́bẹ̀ tí mi ò ṣe fẹ́ fẹ́ mi ò lè máa mọ́kàn tó mo máa ké tẹ̀lé mi.
Mo ní dance mọ́, ó dẹ̀ jọ̀ọ́, mo ní dance mọ́.
O ní dance mọ́, you use your brain, use your brain. Tó bá mi ti obìnrin mi, use your brain.
Mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ ni, mo.
Ó ṣì kó máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Habib, báwo ni ṣe wà ókè? Báwo everything? Habib, kí ló ń ṣe wọ̀? Ó ń mú ẹni. Èsì wọn àti tán àbó tuntun mú ẹni bóyá ń kálura mi láìkẹ́. Kí ló ń ṣe? Kí ló máa jẹ?
Sorry, who is that guy tó ṣe bọ́tà ń sìn like tó ń kúnlẹ̀ tó ń dìde tẹ́ ń lọ́mọ́ra yín? Ta ló ń?
Habib, you talk too much. Fìyẹn sílẹ̀, yẹn ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, èmi ló bá ní business. Báwo ni ṣo ti jẹun? Kí ló fẹ́ jẹ? Kí ní kọ́ lọ prepare fún ẹ.
Má béèrè nǹkan tí mo fẹ́ jẹ, like ta lẹ́ni yẹn náà? Ta lẹ́ni yẹn? Ta irú àlejò wo ni ẹ tí ò lè dúró ní living room ẹ tó fi wá sí bedroom ẹ? Tẹ́jọ́ ń kúnlẹ̀.
Wo wàhálà ẹ pọ̀ o, wàhálà ẹ pọ̀, kí ló ṣe gan-an? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, àdèmàdé wa máa fọwọ́ máa lálẹ́ fún mi nílé mi. Ṣé o ló gbalé fún mi ni? Ẹ wọ́n ló gbalé fún mi. Wọ́n ẹ má yà mí wèrè o, ẹ má jẹ́ kí n ya wèrè, ẹ má yà mí wèrè, tí ń yà mí wèrè. Kí ló ṣẹlẹ̀ gan pàápàá náà? Ẹ kàn dóorun mú mi. Dandan ní kéèyàn lọkọ ní mi, ó dá mi tẹ̀ lọ́kọ́ mo fẹ́ ní mi ń sìnkù. Ah, kí ló ṣẹlẹ̀? Ah,
But nǹkan tí mò ń sọ yìí mi ṣọ̀pọ̀ tó nǹkan tó mọ̀ máa pariwo báyìí.
jẹ́ ń pariwo
Mo kàn ń béèrè pé ta lọkùnrin tó wà nínú bedroom ẹ, like irú àlejò wo ló wà nínú bedroom ẹ tó ń kúnlẹ̀ fún ẹ?
kájúdí organizer ni, torí pé ojú ẹ fọ́ òrí pọ́kùnrin bíi titi ẹni. Àbí kí ni problem ẹ? Ẹ kò fẹ́ pa mí, wo kò jẹ́ ọmọ lọ́lé sáà kì í pariwo báyìí náà, wọn kì í fẹ́ fún bó ṣe fẹ́ fún ẹ kò fẹ́ pa mí ni.
It's alright, it's alright, it's alright.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ pa mí ni. Ah ah ah. Stand up. Ẹ máa sọ̀rọ̀ later, tó bá ṣì ní mí fẹ́, tó bá dẹ̀ ṣì ní mí pè wọ́n náà wọ́n máa lọ.
Torí ọmọ ayé ayé ń gbé pọ̀n tó bá ti ta ayé mọ́lẹ̀ lódò òdì kíákíá ilẹ̀ ló ń bọ̀ o. Àsìkò ẹni ìgbéraga ta ló mọ̀ọ́lá. Ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́lá o, kó má ṣe fòkú wo nílé
Kó sì kó kúrò lọ́nà. Ah, kúrò lọ́nà, ṣo fẹ́ gbé mi ṣubú ni?
Ẹ̀yin náà mo fi bíbá ilé fún.
Wọ́n ò lọ fi bíbá ẹlẹ́ fún.
Ẹ má bínú.
Wọ́n má sọ fún pé kí n má bínú mọ́. Ó mọ̀ pé nǹkan tí mo kórìíra nìyẹn. Nǹkan tí mi ò like, mi lè máa sọ fẹ́ several times pé má máa sọ fún mi pé má bínú, ẹ má bínú mọ́. Ó mọ̀ pé mo hate language yẹn.
Àsìkò ẹni o, ìgbà tí ẹni, ìgbà tí ẹni, tí ẹni, ló gbà ẹ́ dáadáa.
Àǹtí, ẹ̀yin ló ń dúró dè.
Mi ò mọ̀ pọ́n dúró dè mí, ṣùgbọ́n pójú mi fọ́. Ìyá mi, kí lẹ́yìn bá wá tí ń jàre?
Èmi ni àwa ni ẹ fẹ́ bá wa ṣiṣẹ́.
Oh, ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ni.
No problem. Executive producer yín ti bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wọn pé mo ti gbọ́n pé kò sí wàhálà.
Ah, thank you.
Because àwọn náà dẹ̀ mọ̀ pé ₦200,000 kò kí n ṣòwò mi rárá fún five scenes. But mo ti gbọ́, màá ṣe bẹ́ẹ̀. Wọ gbowó yẹn lọ́wọ́.
Ah, ẹ ṣé gan. Ẹ ṣé, thank you very much.
Ah, yeah, you're welcome. Then ẹ bá mi bá PM yín sọ̀rọ̀. Ó máa dákẹjọ ṣe meeting kí tó wá síbẹ̀. Mi ò fẹ́ wàhálà, mi lè jẹ́ kí PM kan disrespect mi o. Mi ò lè bá yín lo one day o.
Okay.
Ẹ wò, mi ò ní a whole day fún yín o. I have just few hours for that five scenes because I have a lot to do that very day.
Okay. Okay, thank you very much. Ẹ ṣé gan.
It's okay.
Àǹtí, ẹ̀yin náà mo ń dúró dè pé kí ni kí n fi ṣe wọ́n lálejò, bóyá kí n dáná fún wọn ni àbí kí n fún wọn soft drink.
Ah!
No, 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 no.
Wèrè lílé ìṣá, ó gbádùn o. Jọ sọ fún mi, ṣé bíbá ẹ jẹ́ fast food ni? Èèyàn wá gbowó owó tí ìpè kí n tún so oúnjẹ fún wọn. Kúkú lọ pa àwọn caterer kan wá kú wá dáná fún wọn torí pé ṣífù ń bọ̀.
No, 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 no. Mo wà, mo ti wà okay, ẹ ṣé gan ni.
Ẹ̀yin ẹ máa wo ohun tí ń jàre, má bínú ẹ.
Thank you. Thank you very much. No, no, it's okay. Thank you very much. I appreciate it. Ẹ ṣé gan.
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o.
Ẹ take care o. Olòṣì gbé wọlé àbí tó fẹ́ wá gbélé mi lórí ni.
Èní ló wà táyé yẹ, dákun máa rántí ọ̀la ẹ̀. Torí ọmọ ayé ayé ń gbé pọ̀n tó bá ti ta ayé mọ́lẹ̀ lódò òdì kíákíá ilẹ̀ ló ń bọ̀ o.
Ó tẹ pick kókó tẹ sọ pé mo stupid, kó sọ pé kí n get out, kó sọ pé mi wọ́ tẹ pick call yìí.
Banji.
Ẹ
Má sọ fún mi pé nítorí ìyanu ló ṣe fẹ́ yọ mi lójú.
ìyanu ni mo ti ń pè láti ẹ̀kan, kò fẹ́ pick call mi mọ kó tó ṣọmọ yìí náà. Ṣé bá dẹ̀ pick call náà, tó bá tẹ̀ pick call yìí tó tẹ̀ sọ pé kí n get out, at least màá mọ̀ kó tẹ̀ pick ẹ̀, kí tẹ̀ mọ̀ kó tẹ̀ wà alright. That's just my problem now, kí tẹ̀ mọ̀ pé wà okay, kó pick call.
Ọlọ́run, níbo lójú ẹ wà? Banji! Banji! So ìtorí obìnrin ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Banji, for crying out loud, èmi ló ní mo fẹ́ sọ fún ẹ pé girl yìí ò love ẹ. Ẹ mélòó? Ọmọ yìí ò love ẹ, kò ṣó kẹ́sì ẹ. Banji, ṣọmọ tó jẹ́ pé tó bá béèrè nǹkan ẹyọ kan, mẹ́wàá ló máa gbélé lọ́wọ́. Àbí kò ń ṣọmọ tó lọ sílé ẹ̀ tó lé ẹ jáde bí ajá nítorí pé ọkùnrin mi wà lọ́dọ̀ ẹ̀ tó wọ́n àtẹ̀ǹtì ọkùnrin mi ló wá ń ṣe báyìí? Banji, Banji, ṣé kò ń ṣe pé wọ́n ti gbá nǹkan mú ẹ lórí báyìí? Torí ò kì í ṣe báyìí tẹ́lẹ̀. Banji, tó bá jẹ́ pé mọ́mí ẹ ló bí ẹ o, tí wọ́n dẹ̀ da ẹ̀jẹ̀ lé ẹ lórí pẹ̀lú nǹkan tó face lọ́dọ̀ ọmọ tó pe rẹ̀ ní actress àbí ìyanu àbí ó ṣe àbí kí lorúkọ ẹ̀ yẹn, mi ò expect pé ó yẹ kó pe nọ́mbà ẹ̀ mọ́ láyé. Mo dẹ̀ wá rí ẹ báyìí, òun pe nọ́mbà girl yìí tó tún fẹ́ máa yọ mi lójú. Banji, you are a bastard. Because ẹni tó bá jọ ọmọ àlè nìkan ló máa máa hùwà bí ọ̀dẹ̀ bó ṣe ń hùwà yìí.
Ẹ fi mi lẹ̀, fi mi lẹ̀. You see your bastard, ṣe bẹ́ẹ̀ mi ni.
Is it my bastard? Kò yé mi mọ́ o, because èmi ò rí eléyìí mọ́ bí ìfẹ́, èmi ti ń rí bí foolishness, because this is not love any longer, because o ti love girl yìí, o ti love ẹ, o ti love ẹ so deep, ó dẹ̀ ti ń affect brain ẹ, ó ti ń affect ẹ ń biṣẹ́, morally ó ti ń affect ẹ, psychologically ó ti ń affect ẹ. Ṣé fẹ́ wá nìyẹn?
Fi mi wo torí tó bá lè help situation kó fi mi lẹ̀ tẹ fún mi jọ fún mi fóònù ẹbí network rí bí ó máa pick call ẹjọ́. Ó lè pick number náà, báwo ló ń ṣe báyìí?
Kí ló dé tó ṣe? Fóònù mi ti kú o. Kí ló dé tó ṣe ń hùwà báyìí? Sọ fún mi, ṣé ìfẹ́ la máa pe léyìí ni àbí Orí burúkú because kò tiẹ̀ yé mi.
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o. Èní ló wà láyé yẹ dákun máa
Hello? Yà, mo ń gbọ́, mo ní pé mi ò ní pẹ́, mo ń prepare ní mi ní pẹ́ máa bọ̀.
torí ọmọ ayé
Ó máa tó rí mi very soon.
tó bá ti ta ayé mọ́lẹ̀
Ẹ̀ẹ́ tí ó bá kí n ṣe nǹkan tó fẹ́ sọ nìyẹn, kí ló wá fẹ́ sọ?
ilẹ̀ ló ń bọ̀ o.
Mercy, èwo ń bẹ̀? Mercy Àyégbè. Bọ́ mo rò pé ó ní Díọlá ni mo bá níṣẹ́ náà. Ẹ no problem, no problem, má worry, wàá rí mi very soon. Okay, ó dàbọ̀. Ah, Mercy Àyégbè. Fashionista dẹ̀ ni bèbí yẹn. Mi ní fẹ́ kó sọ pé mi ò wọṣọ dáadáa. Àwọn aṣọ ìdẹ́rẹ̀ aṣọ tuntun ni wọ́n. Wọ́n jẹ́ pé mo ti lò wọ́n nínú bíi múvì méjì ni. Wọ́n tún ṣe designer bẹ́ẹ̀ yẹn náà. I have to shop. Ní láti shop.
Báàgì mélòó ni ká kó dání?
O máa pé 49 lè gbé báàgì kankan.
Ah, ma, but ẹ máa need bags ní location.
Mo dà pé gbọ́ngàn tí mò ń sọ ni. Mo ní pé 49, ẹ wo, kò tẹ̀ sí wàhálà, ẹ empty gbogbo box. Tá bá ti ń lọ lọ́nà, máa ṣe shopping fún bàtà, báàgì àtàwọn aṣọ tí mo fẹ́ lò fún iṣẹ́ yẹn gangan. That particular iṣẹ́ gbọ́dọ̀ jà tuntun ni.
Ká má kó costume kankan.
Ask me again.
Ìgbà tí ẹ ní lè ní o, time tí ẹ ní lè ní o.
Àǹtí Ìyanu, ẹyọ ṣẹlẹ̀ wá ká ṣe lines.
Ó fọ́ ni kí n dìde kí n wá bá. Tell me why tóun ò ṣe lè dìde kó wá bá mi karùn lines.
Àǹtí Mercy, ẹ jọ̀ọ́ máa ṣẹlẹ̀ wá ká ṣe lines ma.
No, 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 no. You can't expect my boss to follow you down there. Kò lè work. Bí a kẹ́ dúró sáàrin kẹ́ dẹ̀ explain fáwọn méjì kan máa gbọ́. Ah, rárá o.
Take it easy then. No problem.
We can go.
Can we do the lines? Ìyanu, jẹ́ ká ṣe lines.
Please, you don't call my name. Yeah. Mi ò mọ̀ ẹ́ now. Do I know you? Lines director.
Yes, ma.
Jẹ́ ká ṣe lines.
Okay, ma. The lines, okay, ma.
All right, then shoot.
The lines is from this, ma. So màmá ní tí ojúmọ́ bá ti mọ́, kí onígbá gbé gbá ẹ̀ kó pàtẹ.
But to me, kò mean now.
Sister mi, kí ni kò mean? Ó mean a lot. Ah ah, ewu ń tiẹ̀. Star actress for that matter. Wọ́n ní di PM. Wọ́n ń wá makeup artist kiri. Wọ́n ló wá rìn kàkàkiri tó bá wọn lọ́n wa. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé kò lè sọ pé ó nice lójú ara ẹ̀ nàbí pé kí ni? No, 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 ìyẹn ò make kò make sense now. Okay, nǹkan tó ṣẹ̀ tí wá bí mi nú jù ni wípé wọ́n ní ká mi àtẹ̀kájọ run lines. Ó wá lọ tàdí mẹ́yìn. Ó expect a homie, like a homie, kí wọ́n bá kájọ ṣe lines papọ̀. No, it is not done that way. Kò lè work.
But Ìyanu, ìwọ náà ló sọ fún mi lẹ́ẹ̀kan pé at the end of the day, ibi tó jókòó sí lọ́mọ yìí ti wá bá ẹ tẹ́jọ́ ṣe lines yìí.
Kò ní choice.
Tó bá yẹ pé ó wù ú pé kẹ́ má jọ ṣe lines ni, kò ní wá bá ẹ nà án.
Kò ní choice.
Ẹ ìwọ ló máa ní láti ní sùúrù, ó ti burú jù. Ìwọ ló take ọ̀rọ̀ yìí sí serious. Ẹ báwo ni jàre ṣe wà òkè?
Tẹ́ẹ̀bà kú lé ńkọ́? Tẹ́ẹ̀bà kú lé ńkọ́? Abìnrin òṣì lẹ́sẹ̀, níbo lẹ kó ṣì lọ? Ẹ má sọ fún mi pé ẹ̀ṣẹ̀ ń dé látàárọ̀ ni o.
Rárá mà, ti dé tipẹ́ mà. Ìtọ́lá wà mà.
Ìtalẹ́wà, ìtalẹ́wà, ẹ̀yin wèrè tí ń ṣàbòsí mi. Ẹ ti ń gbé borun mi àbí torí pé mo mú yín lọ location. Ẹ ti lọ ń pọ close, ẹ ti sọ jack shit nípa mi àbí. Ẹ̀yin àti kẹta yín, ẹ má wọrí, iṣẹ́ ti gbọ́. Ẹ iṣẹ́ ti jẹun.
Rárá mà, ẹ̀yin náà lẹ sọ pé máa fún wa lówó tá máa lọ fi ra nǹkan ní.
Orí yín ti dàrú. Orí yín ó ti ṣe kí ni? Ó ti dàrú. Èmi ni màá fún yín lóòótọ́ máa fi ra nǹkan lọ́jà. Ẹ wo, ebi ló ń pa mọ́nàmọ́ná kú. Ebi ló máa pa yín kú. Ọlọ́run mọ̀ pé ebi ló máa kú wo.
Ìyanu,
Ìyà ni mo rí lórí yín yẹn. Pẹ́ mú gàrí gan pápá kẹsọ pẹ́ ni. Tó bá bí ìdákẹ́dẹ̀ jí gàrí mi bù. Ẹ kó ṣìkẹ́ bọ́ta jáde. Ẹ̀yin wèrè játijàti. Ìwọ wá bí, wá bí, wá bí, wá bí, ìwọ, wá bí.
ìyanu,
Bend down. Kẹ̀yìn sí mi. Bend down báyìí. Ṣẹ́ni pé ló ṣì nìyẹn. Kó ṣì kó bọ́ta. Olòṣì aláràkà oníranù.
ìyanu, ìyanu. Ah ah. Àtàyè bá ń yẹ kó máa ṣọ́ra o. Kí ló dé tó burú tó báyìí? Kí ló ṣe é? Ó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì. Tẹ́lẹ̀ bá ṣe wá hán, eléyà ṣe wá hán, ó jẹ́ ní sùúrù.
Kò ní ti gbogbo nǹkan tó bá ń ju ẹ lọ́wọ́ báyìí kó fi jólẹ̀. Kí ló dé tó báyìí?
Olùsí làwọn ọmọ yẹn, sister mi.
Kí ni ìwọ gọ́gọ́ ló ní problem? Ó lè bá àwọn ọlọ́mọ sọ̀rọ̀ bí ẹni wípé wọn kì í ṣèyàn. Ẹ wo ọ̀nà lójú o, ẹrú ní bàbá.
Bá kẹnu sí wọn, wọn ara wọn ti jù bẹ́ẹ̀ lọ. Bólú bá kẹnu sí o, ó kọjọgbọ́n o. Ẹni tí ó jẹ́ nǹkan bó bá kẹnu sí wàhálà.
Kó tètè yára ẹ̀ ń brain, kó fara ẹ balẹ̀. Èmi lọ lé mi kó tó di pé mi lè máa mú sí tó máa bẹ̀ sí ní bú.
Àjọba ẹ dákun ẹ ṣọ́ra
Wọ́n èmi lọ lé mi because tí nǹkan bá pẹ́ jù sí, o lè bẹ̀ sí mú mi bú.
Ah ah, sister mi, kí ló wá le tó yẹn? Ẹ ṣé fẹ́ káwọn ọmọ nobody yẹ fẹ́ kọ́ dàrin mi àti yín rú ni?
Wọn kì í ṣe ọmọ nobody, wọ́n ní somebody nílé.
Wọ́n ní somebody lè, sister mi, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi náà.
Má ṣe bá wò fún ẹ bó ṣe ń sọ̀rọ̀ ṣojú mi ò tẹ̀ respect.
Àwọn ọmọ yẹn wọn gan ò ní respect máa kọ́ máa kọ́ lé.
Afa ṣó gba ilé tí?
Ah, rárá o. Maybe make you go inside go ask am.
Bò kí ló tẹ̀yìn sọ fún wọn pé torí ọ̀làlejò láṣọ wà ń tà?
Yá kò bí fa. Wàhálà tí ì ti pọ̀ jù.
Sister mi, ẹ máa calm down, ẹ máa calm down.
Ẹ rà mà.
Ẹ kàn lè máa bínú àwọn ọmọ nobody yẹn náà.
Ẹ káàbọ̀ mà. Ó dàbọ̀ mà.
Ẹ ṣé jàre, ṣé ti gbọ́, á dà fún yín.
Àmín.
Ẹ ní ṣerú ẹgbẹ́ yín.
Àmín o.
Àmín o.
Èpè oníjà yín o.
Àmín o.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa ga, ẹ máa ga, ẹ máa ga ju àwọn tó wà wájú yín lọ.
Àmín o.
Àmín.
Irú àdúrà wo nìyẹn? Ẹ̀jẹ̀ ṣe máa ga, ẹ máa ga, èmi ṣé mi lẹ̀ ń bá wí ni?
Ṣé kí n ṣe pé ni?
Ẹ ṣé mi tẹ̀mí wà níwájú wọn kí wá padà
Á dà fún yín jàre.
Àmín mà, ó dàbọ̀ mà o.
sẹ́yìn ni.
Ẹ ṣoríire jàre, ẹ ṣoríire.
Mi ní pé kẹ ṣe pé bọ̀ ẹ tún nawọ́ síwájú sẹ́yìn ni nà kò make any sense nà kó dà nà. Ó dàbọ̀ o.
Ẹ káàbọ̀ mà.
Kí ló tẹ̀ ẹ fẹ́ kí mi kú? Ṣé fẹ́ kí mi kú nẹ̀dẹ̀ lọ́lẹ́kẹ́ lọ kí ìyá yín olóṣì? Ṣé tí wọ́n ti ń gbàdúrà fún yín náà ti ń ṣe àmì àmì àmì? Àní ẹ̀ lè di celeb, ẹ̀ lè di star. Tẹ bá rí star, ojú òfurufú lẹ ti gbére. Ẹ lè di star kankan. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ ń ṣe yìí kò lè di star rárá rárá. Àgàgà ìwọ yìí, ẹ lè di celeb, ẹ̀yin olóṣì játijàti, lọ kí ìyá yín lẹ.
Torí ọmọ ayé ayé ń gbé pọ́n.
You didn't see the way this girl was so rude to me over the phone. Just because mo pé mo fẹ́ ṣiṣẹ́, mo dẹ̀ nílẹ̀ kó bá mi ṣe just five scenes. She was so rude pé ẹ 250,000 ló ń fẹ́ gbà tí màá dẹ̀ ti lè san, that's ah. Tó bá tiẹ̀ máa gba 250,000, if there's a way you will say it, á dẹ̀ jọ sọ. Mo wá wò pé kí ló ti wà girl yẹn rí báyìí. Ṣebí wọ ọ̀rẹ́ mi star ni ẹ, and you are not just a star, you are a superstar. A-list ni ẹ now. O ever treat me bí upcoming rí. In fact, o hùwà sí mi rí bíi pé star ni ẹ. Kò sí location tí mo lọ, o mọ̀ pé location láti ń gbọ́ gbogbo gist. Mi ò gbọ́rọ̀ ẹ̀ rí pé à nǹkan ìwà burúkú kan wà lọ́wọ́ ẹ àbí. So mo ní, what's wrong with this girl? Kò tẹ̀ jẹ́jẹ́ now, what's wrong with her?
You see that thing? She's just like that. I'm telling you. Èmi gan gbà tí mo bá pàdé lórí set. If you see the way she was doing, ẹ o, kìnnì kan kìnnì kan o, girl yẹn rude.
Sugar.
I'm telling you. Mo rárá dúró ara mi jẹ́jẹ́ pé well, jẹ́ n ṣàrara fi eléyìí sẹ́gbẹ̀ẹ́ ara ẹ̀ kó má yẹ̀yẹ́ mi.
Ó better. Ó better. Ṣó ṣe rí nǹkan tó ń dùn mí sí ni pé àwọn company tó fẹ́ power project tí mo fẹ́ ṣe, wọ́n insist pé àfi kó jẹ́ òun, otherwise wọn ò ní kówó fún mi. Ẹ kí ni mo fẹ́ ṣe báyìí?
That is normal. Industry ni wọ́n ló wà.
Ẹ I don't.
Then you don't have a choice. Since táwọn complaint sọ pé òun ló máa lò, òun ló máa lò.
I don't like it. Don't insult me in front of my junior colleague.
I'm sorry, I'm sorry. Now listen to me, please. Ṣó tí o ti fẹ́ jẹ́ kí n máa gbọ́ nǹkan tí o kì í máa gbọ́ báyìí? Àgbà director ni mi o. Ṣó yẹ? Now, a kì í gbà kàtà lọ́wọ́ akitì. Just calm down now. What's your problem? I'm not. Ẹyin ṣe okay, cut, cut, ẹ cut now. Kí ló fẹ́ kún báyìí nísìnyí? Ẹ tí ìyanu bá tún vibrate mọ́ wa lọ́wọ́ nísìnyí, another problem ni. Now, ẹni tó ní pé ká pè síṣẹ́, kí ni mo fẹ́ explain fẹ́ ni? Ṣé wọ́n máa sọ pé ṣé máa sọ pé àsanwó fún ni? Àbí kí ni mo fẹ́ yí fẹ́ni tó ní pé ká pè? Ó dẹ̀ ó yí ẹ bí sẹ́yìn ṣe ń lọ, ó yí ẹ o. Kí ló tó fẹ́ dójú tì yín? Now, a kì í gbà kàtà lọ́wọ́ akitì.
This is serious. Ṣé ọmọ ìyanu ilé kan ni? Kí ló dé?
You need to be on that set. Kó lè mọ bí girl yìí ṣe frustrate gbogbo effort mi. In fact, I regret ever inviting her to that set. Tó máa ṣe àwọn tó kówó sílẹ̀ fún mi tó ń dandan àfi kó jọ òun. Ah, hey, lẹ́yìn tí mo pè wá kó wá jẹ́ ó lè fẹ́ máa mú mi lọ́wọ́ dání. Nínú 45 scenes ta ní, just come and do five scenes. Tó bá rí bí girl yìí ṣe frustrate gbogbo effort mi, ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Ṣe báwọn company tó kówó lẹ̀ tó ní àfi dandan kó jọ òun. Kò sí nǹkan tí mo ṣe tí máa ṣe báyìí, it's not like that, bẹ́ẹ̀ kan lọ ṣe ṣe bẹ́ẹ̀ kan. Ah, tó bá ti fẹ́ correct mi, mo gbà gbogbo nǹkan tí mo ṣe pátápátá ni ò dáa.
At some point, director gan láti dá sí pé, "Ìyanu, come on, jẹ́ kí ṣe títí ẹ, jẹ́ kí baby náà ṣe títí ẹ." Ah ah, mo dé wá wò títí pé kí ni mistake tí mo ṣe? Ṣé mo wá dìgbẹ̀wò dání fún girl yìí ni? I'm only respecting her because I met her in this industry. She is my senior colleague. Tábàdàlẹ̀ ká tún ṣàkólé ju mí lọ náà. Tèmi àti ẹ̀ ò bá jẹ́ gbé, definitely mo sọ pé màá jù lọ. So what is all this?
Ọ̀rẹ́ mi, ní sùúrù. O ò ní láti jẹ́ kí ìyẹn fún ẹ ní problem.
No, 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 ẹni mélòó mo fẹ́ máa lọ ṣàlàyé fún pé actress kan ló frustrate mi tí fíìmù bá jáde, pé actress kan ló frustrate, ẹni mélòó mo fẹ́ lọ ṣàlàyé fún?
It's normal thing ni. Wo ò need gbogbo nǹkan tó ń ṣe yẹn. See, she is like that. Everybody mọ̀ pé character ẹ̀ nìyẹn.
Nígbà tó tiẹ̀ yá mi ò tiẹ̀ lines kankan ò dúró sórí mi mọ́ because orí babe ti frustrate effort mi. Èmi sẹ́ pé mo fẹ́ ṣiṣẹ́, mo ti prepare ara mi, gbogbo lines mi pátápátá ni mo ti rehearse, mo ti mú everything. This girl kò jẹ́ kí anything yọ nígbà tá a dé location tán. Ah man, she's something else.
See, you just don't need to worry about that. You don't need to worry about that. Wo, everybody ló máa ń sọ̀rọ̀ ẹ ní location that you are good, o lè interpret role ẹ, you are perfect. But girl yìí fúnra lára ẹ̀, ó mọ̀ pé mo act jòun lọ ni.
Really?
Torí ẹ̀ ló fi ń frustrate life ẹ.
Oh, mean it?
Ah ah, wo, o ò ní láti jẹ́ kí yẹ weigh ẹ down. Ara àwọn normal things tó máa go through ní industry nìyẹn. Ṣo get? Wo ọ̀rẹ́ mi, you don't have to relent because winners never quit.
Ọmọ nǹkan tó ń dùn mí ni pé baby yẹn ò jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe láti fi show ara mi fún gbogbo ayé. Ẹni mélòó mo fẹ́ lọ máa explain fún later tí movie bá jáde pé yẹ actress kan ló frustrate mi tí mo fi lè act dáadáa?
Àdúrà làwọn máa gbà wípé kí Ọlọ́run fi àlùbáríkà sí iṣẹ́ tó ṣe.
Àmì. Kó stay on her lane. I mean, disturb her now. Iṣẹ́ tó máa ṣe kọ́ ni mo máa ṣe. Ó tí wọ́n ń ṣiṣẹ́ jù mí lọ. I'm just coming up.
Oh, that is industry for you, my
Ọ̀tọ̀ làwọn tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o. Èní ló wà láyé yẹ, dákun máa rántí ọ̀la ẹ̀.
Mr. Abdullahi, ọmọ irọ́. Ẹ wò, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ.
Torí ọmọ ayé ayé ń gbé pọ̀ tó bá tẹpá mọ́lẹ̀ lódòdì kíákíá ilẹ̀ ló ń
So now, ẹ calm down. Kí ló máa end gbogbo conversation wa yìí? Ẹ tún ti dé pẹ̀lú rọ. No problem.
Àsìkò ẹni ìgbà tiẹ̀
₦100,000 yẹn. Send ẹ̀ kó tó dé láti Amẹ́ríkà.
táìmù tiẹ̀ ní
Ẹ send ẹ̀, tó bá ti send ẹ̀, wọ́n má worry, kàn gbá mi láago, màá rí ẹ.
má fi kún, má fi kún, má fi gbéraga kún.
Okay. Mama expect alert.
Ìgbéraga tá ló mọ̀ ọ́la.
Ẹ̀ ń bá mi kí lúkú.
Ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́la o, kó má ṣe fòkú òdìlé wa.
Alright. Make sure kó pè mí lálẹ́ ọ̀sán, a lè ṣe FaceTime.
Ipò tó wà lẹ́ni o, oore ọ̀fẹ́ máa lóní.
Okay. Yeah, bye.
Ìwà ẹni làwúre ẹni, ìwà ẹni látọ́ka ẹni, ìwà ẹni káàkiri o.
Hello, Daniel.
Ìgbẹ̀yìn rẹ̀ o.
Báwo ni ṣe wà? Okay.
Ẹni ayé ń yẹ o, àsìkò ẹni, àsìkò ẹni o.
O ò serious o. Wọ́n má dá lórí ibú PM yẹn lóhùn jàre. Owó òṣì ló fi ń lọ mí now. ₦300,000 èhó mi fún lead role. Ọ̀ọ́, ìwọ náà rí pé wèrè ni. Wo jọ alpha, báwo la word? Ṣé mi náà ni mo ṣì máa gbà? Mo jẹ́rìí ẹ, ò jẹ́jú mi rí. Torí tó bá tẹ̀ mo ti ṣe gbogbo shopping, aṣọ tí máa wọ̀. Ah, ah, red carpet lásán, another dress ní tí máa fi gbà award lásán, another dress. Wọ́n gbọ́dọ̀ mọ̀. Ah, èmi ni màá gba fashionista yẹn, Mercy yẹn ò tún lè gbà mọ́ mi lọ́wọ́. Kò possible, èmi ni màá gbà ní year yìí. Má worry, mo láka nọ́mbà ẹ lọ́wọ́, màá send ẹ sí ẹ. Then ti bí náà, màá tún yìí send yẹn later, mi ò gbàgbé ẹ. Alright, go take care, my dear. Okay. Yeah, bye.
Ẹ kí ló máa charge ẹ lọ.
Okay then. Tó bá wọn kò tẹ fóònù mi kojú gbogbo nọ́mbà.
Ló gbà ẹ́ dáadáa, ó bá má fi kún, má fi kún, má fi gbéraga kún. Ìgbéraga tá ló
Èló ni change mi tó wà lọ́wọ́ ẹ̀?
ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́la o, kó má ṣe fòkú
Ah, ₦5,000.
Ẹni pé kí n fún woman tó bá yín gbé LV wallet ẹ ní ₦50,000.
òdìlé wa. Ipò tó wà lẹ́ni o, oore ọ̀fẹ́ máa lóní.
Wallet.
Ìwà ẹni làwúre ẹni, ìwà ẹni látọ́ka ẹni.
Okay. Mú 4,000 nínú owó ọwọ́ ẹ̀. Fi ra recharge card fún mi kílẹ̀ tó ṣú. Down, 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 down. Tó bá wọn kò máa rèdí kiri ẹ̀gbẹ̀gbẹ̀ street. Ẹ gbà mí. Eh? So láàrin 6 days, it's not ₦2 million. Ah, wow. Mo ní láti change wardrobe mi, ta ni mo fẹ́ pè o? Okay, no problem. Asan.
I must confess, you mean everything to me. Ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣe ìfẹ́ àfẹnusọ lásán. Thank you for showing up this morning.
Ṣòro pé easy fẹ́mi náà ni. Baby, I can't do without you. Yeah, I love you so much, baby, but o kàn ní believe me ni.
I do believe you.
Thank you. But help kan tí mo fẹ́ kó ṣe fún mi ni pé anytime tí bá ti ń bínú, ìwọ kan pa mí tì. Tára mi bá ti calm, then I will come for you, baby. Jọ̀ọ́.
It's okay. I mean, kí ni mo lè ṣe? You know, I mean, ṣebí ìwọ náà ni mò ń wò báyìí. You know, most of the time, tí bá ti fẹ́ rí ẹ, mo lè bèèrè lọ́wọ́ ID, màá tan TV, màá máa wo film ẹ, àbí kí n tan wo phone, kí n máa go through social media page ẹ. I mean, but then ìwọ ni mò ń wò lójú mi láàárọ̀ yìí. I mean, you don't know how much you have made my day. I mean, look at me blushing.
It's okay.
Good.
Sweetie, mo ṣe pé inú èmi náà dùn báyìí jọ máa ń ní issue. Inú mi ò kí máa ń dùn rárá. But jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìta tí wàá parí tèmi yìí, jọ̀ọ́ má yẹ ká tún máa jà mọ́, okay?
No, I can promise you that a ní jà, even tá bá jà, màá tún wá bẹ̀ bí mo ṣe máa ń bẹ̀.
It's okay, I love you.
I love you too so much. But then, what's your plan for today? Oh, lọ ibi iṣẹ́ now, right?
No, I have no plan. Ìwọ nìkan náà ni mo wá rí for today.
Perfect, perfect. So how can I make it worth it? Ah, since the ṣiṣẹ́, what about taking you to the spa for come massage gbogbo body ẹ̀? Obìnrin ló máa ṣe náà because àwọn ọkùnrin tó máa, I don't know, ah, I don't know. Bá àwọn tó máa tẹ̀ àwọn tó máa ń fọwọ́ kan lórí TV and sometimes ó máa ṣe bẹ́ẹ̀ ní kí n fọwọ́ lórí ni. You know, so maybe after that time we could just go have one or two drinks, eat, and then I'll gbàgbé lọ sí cinema ká lọ one or two movies.
Okay.
We could even do late night movies, right?
Yeah, baby, that's good.
Yeah. ID. Kí ni plans, you know? Because mo plan láti jáde incident, later in the day go to the cinema or something.
Mi mà ní plans kankan lé ní.
Ah, ìwọ wo ló ní plans, ìwọ tó ti di kẹ́kẹ́. Àbí àwọn yẹn fẹ́ wà rí?
No, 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 no. Èmi kàn tẹ̀ fẹ́ wà nílé tẹ́lẹ̀ ni kí n máa wo TV. Tẹ́ bá ní kí n tẹ̀lé yín, mi ò mind o. Kí léegun tèmi ṣe tí ò fàárọ̀ jù, máa tẹ̀lé yín náà.
Uncle ID, ẹ má bínú, ẹ ní lè tẹ̀lé wa. Yeah, ṣóyè yín, ẹ ní lè tẹ̀lé wa because three is a crowd. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Baby, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ń ṣóyè yín and mi ò like third party. Èmi àti baby mi ní ẹ̀ka kan jọ lọ ní nice time. Ẹ̀yin lè jókòó sílé kẹ́ máa wo TV or kẹ́ invite girlfriend kó wá keep company yín. Ṣóyè yín.
Well,
Baby, mi ò bú wọn. Mi ò bú wọn àbí Uncle ID, ṣé mo bú yín ni? Ẹ̀hẹ́n, ṣó tán, mi ò bú yín. Mi ò bú wọn at all.
Ọlọ́run ò bú ẹ.
Ah, mi ò bú yín because àwọn tó jù yín lọ gan pàápàá, tó ní level jù yín lọ, tó ní position jù yín lọ, tó ní everything jù yín lọ. Mo máa ń sọ̀rọ̀ sí wọn, in fact jù báyìí gan lọ, wọn ò dẹ̀ kí n bínú, wọn máa ń ká sára. Torí pé ẹ jẹ́ ọ̀rẹ́ baby mi náà ni mo ṣe ń dín àwọn ọ̀rọ̀ mi kù, if not so, mo máa sọ̀rọ̀ gan. Yeah, because celeb ni mí, star ni mi, kò easy láti bá yín jókòó síbi.
No, it's even a privilege.
Banji.
It's a privilege.
I told you that girl is just using you. Tó bá ń gbọ́ user, girl tó ń pè ní ìyá mi ẹ̀rọ tó máa jẹ́ user. Banji, the other time tọmọ yẹn wá síbí báyìí, ó set a trap fún ẹ and you fell for it. Nígbà tó wá síbí báyìí, mo mọ iye tó fún un. You gave her a huge amount of money.
Àwọn tí ò tó ẹ gan pàápàá, tí wọn ò tó ẹ rárá rárá o. In age, wọ́n fún mi ju ₦2 million lọ.
But tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn kan wà tó ń fún ẹ ju ₦2 million lọ, tẹ́mi bá ń fún ẹ ní ₦1 million náà, ó yẹ kó tiẹ̀ lè dúpẹ́, ó yẹ kó lè mórí. Kò ń ṣe pé all the time náà ló máa máa ná bill, ló máa máa béèrè owó lọ́wọ́ mi náà. Try láti understand, èmi náà bùkátà mi tí mo ń gbọ́ náà. Ó understand ni, mo ní ìyá, mo lábúrò.
Èmi lèmi ná bill.
Yes, máa take it easy now. Téèyàn bá tiẹ̀ fún ẹ lówó, á appreciate. Kí ló le tó yẹn? Ah ah.
Kí ni problem ẹ? Ju ọṣọ sọ fún mi pé o tiẹ̀ kọ̀ọ̀kan fẹ́ mi ná, òun fẹ́ mi, òun fẹ́ ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, iyì ẹ kọ́ ni. Down, yes, deep down in your mind, o mọ̀ pé iyì ẹ ni. Ìwọ tó pé mo mọ̀ ẹ́ dáadáa, tá bá ń jáde rò pé mi ò kí máa ń rí ẹ. Mo mọ bó ṣe máa ń gara, ó máa ń gara tán ni. Wàá dúró sẹ́gbẹ́ mi, wàá dúró bí body guide. Wàá jẹ́ kó mọ̀ wọn pé òkè ìwọ ló ń fẹ́ superstar, ìwọ ló ń fẹ́ mi.
Ìyanu. Ìyanu. To me, normal person ni ẹ. Bóyá o mọ̀, yes. Mi ò ever rí ẹ bí star rárá.
Really?
Yes. Tí mo dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tẹ̀mí ṣe máa wò pé mò ń ṣe torí pé o jẹ́ star.
Ọlọ́run ọba nìkan lọ́ba tó jẹ́ star, but since tó jẹ́ pé téèyàn bá ṣoore fún ẹ, ò kì í appreciate. Ó dẹ̀ kí n fẹ́ mọ̀re, ó dẹ̀ ti ń ríra ẹ pé wọ́n ń ṣe torí nǹkan tó jẹ́ ni. Then nothing do you and nothing do me.
Nothing do you too. Nothing do you too.
Good day.
Wọ́n bí kò tó lọ, èmi dẹ̀ mọ̀ pé o ti ń fẹ́ lára àwọn colleague mi kan. O lè ẹ wọ́n lè ti máa ṣe sẹ́kọ́ tí máa fẹ́ aṣẹ́wó òṣì òpònú ayérádé. Èèyàn bíi ti yín máa ṣọ̀wọ́n lé ayé yìí o. Ah! Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Mo dúpẹ́ fún gbogbo oore tẹ́ ṣe nínú ayé mi. Ẹ ṣé, ẹ kú àdúrótì.
Ìyanu Olúwa, ó máa rọpẹ́ jù o. Ẹ ṣé ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ mi ni? Ojúṣe mi ni mò ń ṣe. Ẹ jọ̀ọ́, if I don't take care of you, who else will? Bàbá mi ti kú, ìyá tó tó pè mí àti ẹ̀pọ̀ náà ti kú. Mi ò ní níwájú, mi ò lẹ́yìn. Ìwọ ni kò ní mú níbi ẹbí. So why won't I take care of you? I am doing what is expected of me, so you don't have to thank me.
Sister mi, ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé téèyàn bá dúpẹ́ oore àná, ó máa rí mi gbà. In fact, nǹkan tẹ́ ṣe nínú ayé mi, mi ò máa tí ì réyàn tó lè ṣe. Ọpẹ́lọpẹ́ yín nínú ayé mi. Sister mi, ṣó easy ni? Kí lẹ̀ ń tà, kí lẹ̀ kó sí ṣọ́ọ̀bù? Nínú nǹkan tẹ́ ń tà náà, òun náà lẹ fi ń support owó school mi. Mo tún ṣe tán school náà, mo ní tíátà ló wù mí láti máa ṣe. Owó yín lẹ tún fi gba fọ́ọ̀mù fún mi. Ẹ wá ní kí n má dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ wò, lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa bá mi máa bless yín.
Àmín.
Ọlọ́run máa bá mi máa fà yín lọ́wọ́ sókè. Ẹni iwájú ni yín o, ẹ ní dèrò ẹ̀yìn.
Àmín. Àmín.
Igi àkọ́ṣe ni yín o, ẹ ní táwọ́ná.
Àmín.
Lágbára Ọlọ́run. Èmi náà dẹ̀ ní fojú sunkún yín.
Àmín.
Ẹ wò, sister mi, mo promise yín pé tèmi náà bá wá déèyàn nínú iṣẹ́ tíátà yìí, ah, màá fi owó mọ̀ yín. Mi ò ní disappoint yín, mi dẹ̀ ní disrespect yín anything, ẹ jọ̀ọ́.
Oh, it's okay.
Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much.
Tó ti tó. Ah, ṣé wọ́n ti gbàgbé pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ ni? Tó bá dáa fún ẹ, ó fi rèmí náà lọ́rùn ni. Ẹ́ Ọlọ́run dẹ̀ ló ń help gbogbo wa. Ṣe ti gbọ́? Èmi náà dẹ̀ wá gbàládùra wípé òkè òkè tójú ẹ̀ wà yẹn, Ọlọ́run á gbé ẹ débẹ̀. Ọlọ́run á gbé ẹ ga kọjá bí ọgbọ́n ṣe lérò lọ. Ṣe ti gbọ́?
Àmín, àmín.
Everything is fine. I'm sure everything will be alright. Ṣe ti gbọ́?
Thank you so much.
Ẹ ọ̀rà, mo ní advice kékeré kan fún ẹ. Bí a ṣe ń bẹ Ọlọ́run kọ́ ló ń gbé wa ga, Ọlọ́run á gbé wa ga o.
Àmín.
Àmọ́ tó bá ti wá dépò gíga tán, rántí mú wà dání o. Rántí mú wà dání o. Kó rántí mú wà dání o. Nítorí ẹni tó bá ní orí rere tí ò ní wà rere, àìníwà rere yẹn òun ló máa borí rere jẹ́. Ọlọ́run máa kó rí inú wa bá ti ta jẹ́ o.
Àmín.
Ṣó ti gbọ́? Má wà burúkú o, má gbéraga o. Ṣó téèyàn bá rẹ̀ ẹ̀ lẹ́ẹ̀ báyìí, Ọlọ́run á lè gbìyànjú. Tó bá ti gbéra ga jù, wàhálà ló máa dà. Ṣó ti gbọ́?
Wọ́n bá a sọ, wọ́n fún lámọ̀ràn o, wọ́n pè sákìyèsí pé kó ṣe jẹ́, síbẹ̀síbẹ̀ ó fà kékọ́rí kò gbà ó.
What is going on? Láti bí oṣù kan sìn, wọn ò pè mí fúnṣẹ́, which is very unusual. Endorsement tí wọ́n tún fún mi, gbogbo ẹ̀ ni wọ́n ti gbà lọ́wọ́ mi.
Wọ́n bá kẹnu sí wọn, wọ́n láwọn ti jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n dẹ̀ ń ya big project nínú industry wa náà. Wọn ò rántí mi. Ṣé kò kì í ṣe pé wọ́n ti gbàgbé mi ṣá?
Bólú bá kẹnu sí o, ó kọ̀jọ̀gbọ́n o.
No, no, no.
Ẹni tí ó jẹ nǹkan bó bá kẹnu sí wàhálà ti dé.
Gbàgbé mi kẹ̀. A whole me, a whole superstar. Èmi ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Àmọ́ àtiwá ẹ dákun ẹ̀ ṣọ́ ṣe.
Tí n bá sí nínú fíìmù wọn, kò lè ta náà. Àbí torí owó mi pọ̀ ni? But owó mi náà pọ̀ tẹ́lẹ̀ náà tí wọ́n dẹ̀ ń san torí wọn ò ní choice. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àbí kí n máa pe àwọn PM yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kó máa pè mí síṣẹ́? Màá dẹ̀ reduce price mi. I'm very sure pé wọn ò ní choice. Wọ́n máa lò mí ni. Torí èmi ni star tó need. Yeah, I think that is the best thing for me to do.
Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o, Ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o.
Hello, landlord.
Èní ló wà láyé yẹ dákun máa rántí ọ̀la rẹ̀.
Landlord, a ní pé kẹ́ calm down, ẹ calm down.
Torí ọmọ ayé ayé ń ṣe pọ̀ tó bá ti ta ayé mọ́lẹ̀ lódò kíákíá ilẹ̀ ló ń bọ̀ o.
Landlord, ẹ mọ̀ pé mi ò kì í máa ń jẹ yín lówó tẹ́lẹ̀ náà. Ẹ mọ̀ mi dáadáa, ẹ mọ̀ pé mi ò like gbèsè. Ẹ ṣe bẹ́ẹ̀ mi náà tí mo dá last month, èmi ló yé tí mi ò tí ì sanwó yín náà. Ẹ tó bá ti di next month, máa bí mo máa settle yín sà. Bọ́ ẹ dẹ̀ mọ̀ mi dáadáa náà, ẹ mọ̀ mí. Alright sir, ẹ ṣé. Ẹ má worry, next month. Next month ò ní yẹ̀ rárá lágbára Ọlọ́run, máa san. Alright sir, ẹ ṣé. Alright, ó dàbọ̀. Hey. Hey. Ṣé irú èmi ló yẹ kí n máa bẹ bàbá landlord? Ẹ pé mi ò mú kàn tí ẹ tí orúkọ mi máa wà nínú ìwé gbèsè. Èhó mi. Àwọn wèrè tí mi bá tún pè kọ́ tó help mi nísìn. Ṣé tí mo ti fi ṣakọ́ nínú wọn ni? Àbí tí mo ti gbọ́n tí mo ti gbẹ̀mí ní blocking nínú wọn lórí WhatsApp? Àbí tí mo sọ fún pé kó má pè mí mọ́ nílé ayé ẹ̀? Ẹ́ àbá Abdul tí mo tẹ̀ tí wá fún lépè tí mo fi pa gidi gan ni máa pè ń sìn. Òun ló dẹ̀ ṣúọ́ jù. Ah no, no. Wọ̀lọ́run, báwo mo fẹ́ ṣe?
Tó bá gbẹ̀gbìn ẹ dákun wọn kì í kún bọ̀rọ̀. Ìgbéraga ní ìgbéni wà lọ, ìgbéraga ní mú ní parun. Ẹni tó yẹ ká ṣe jẹ́jẹ́ sí ṣóun là ń fojú parẹ́. Ẹni àtànù lẹ́ni ó lè padà já tọ̀nà ẹni àwẹ̀ ilẹ̀ ń yọ.
Alpha babe, ṣé o ti rí alert ẹ?
Ẹni ayé ń jẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o.
Uh-uh. Mr. Ọlá, kí ló ṣẹlẹ̀? ₦50,000 ló send sí mi náà, kí ni gbogbo rubbish yẹn náà? Ah, èhó mi, ₦50,000, owó kí ni kí fi ṣe? Ṣé owó kí fi ra gálà nàbí kí fi repo sínú mọ́tò? Ah, wò ó, má gbé yẹn wá o, o mọ iye owó mi o, eléyìí ò kì í ṣe owó mi rárá tọ́.
Meaning kò yé mi.
Meaning ni pé owó yóò kì í ṣe owó mi, this is not my own money, fún mi ní owó sí i. Àjẹbẹ́ màá bá ẹ po wèrè because ìgbà tó wà ní Canada gan pàápàá, òun àìmọye owó tó máa ń send mi náà tó dẹ́ pé owó gbìngbìn. Eléyìí ò kì í ṣe owó mi náà nítorí pé mo ti wá rí ẹ lóòótọ́ ẹ̀ torí mo ti wá rí ẹ lóòótọ́, wá rò pé bóyá pé mo cheap tó yẹn. Èmi ò cheap o, o mọ̀, ó dẹ̀ mọ̀ mí o, o mọ̀ mí pé star ni mí o.
Babe, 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 jọ jẹ́ kí nǹkan yé mi. Ṣé aṣẹ́wó ni ẹ́ ni? Àbí runs girl ni ẹ́? Oh, don't get it twisted. Má rò pé torí nǹkan tá a jọ ṣe ló jẹ́ kí n fún ẹ lówó yẹn. Mo like ẹ ni mo ṣe fún ẹ ní owó tí mo fún ẹ. Kò ṣe pé wàá máa bá mi sọ̀rọ̀ báyìí. Tó bá ní ìdòwò sí wàá sọ fún mi torí ọ̀rọ̀ tútù máa ń yọ̀bì lápò náà.
Lọ́nà kò ti ya wèrè, lọ́nà kò ti síwín. Wo ṣé tí ti bàtà yìí máa kọ́ mọ́ ẹ lórí gbogbo gàrà tó ń ṣe, gbogbo jẹ́nà rẹ̀ máa já máa lọ tà dànù ni. Ọlọ́run mọ̀ pé mo máa já máa lọ tà. Lọ́nà kò ti síwín. Àbúrò rẹ̀ lélẹ́yìí ṣó ó wọ́ wèrè.
Babe, ó dà pé ò fẹ́ ní respect. Ó ṣàrántí pé nígbà tí mo wà ní Canada, ó send àwọn nude pictures sí mi. Màá make sure pé màá post gbogbo ẹ̀ sórí internet. Màá dẹ̀ bà career ẹ̀ jẹ́. Ṣebí star ni ẹ́?
Ọlájọ́, nítorí Ọlọ́run. Jọ má bínú nítorí Ọlọ́run. Ẹ gbogbo no picture tí mo send sí ẹ náà, torí pé mo trust ẹ ni náà. Torí pé mo trust ẹ, tí mi ò bá trust ẹ, mi ò ní ever send ẹ sí ẹ. Jọ nítorí Ọlọ́run, má bà career mi jẹ́, ṣàánú mi.
Wọ́n so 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 tó bá fẹ́ràn rẹ̀, wọ́ bàtẹ́ kó jáde kúrò ní yàrá yìí.
Mo ti wò, mo ti ń bọ̀ rẹ̀ jí.
Jáde jàre.
Ẹni ayé ń jẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o, táìmù tí ẹni lẹ́ni o.
Kò sí bí ètò ìsàn ẹ̀ ṣe lè dájọ́. Three bed yẹn ni mo ní ìfẹ́. Ọ̀rọ̀ yín yé mi. Ó yẹ kẹ́yìn náà understand. Ẹ wò ṣe tí wọ́n bá ṣe ń ga sí ní bùkátà náà máa pọ̀ sí. Tí mo bá gba ìtẹ́ ń sọ fún mi yẹn, bó mo fẹ́ kó gbogbo àwọn tó wà lọ́rùn mi sí. Ẹ wò, èyí tí mo ní mo fẹ́ yẹn kẹ́ bá mi wá ẹ jọ̀ọ́. Mo ní fẹ́ kẹ́ bá mi ṣe ní kíákíá nítorí mo ní láti move kúrò nínú ibi tí mo wà yìí. Ṣé gbọ́?
Mummy, fún yín ring ma.
Okay. Ẹ pè mí, ẹ kàn tẹ flash mi, màá pè yín padà tẹ́ bá ti rí ibi tí mo ní mo like yẹn, ṣé gbọ́? Alright, ẹ ṣé gan, kẹ́ take care, bye. Ta ni ẹ?
Producer yín ló pè yín ma, Mr. Agbájé.
Producer Mr. Agbaje.
Bẹ́ẹ̀ni.
Ah ah, èmi àti wọ́n ti conclude now. Hello sir. Bóyá èmi àti yín ti jọ conclude, 300,000 yẹn ni mò ń gbà. In fact, 300,000 ni owó mi ti bẹ̀rẹ̀. Mo kàn ní pé kẹ́kọ̀ọ́ sọ yẹn kó má dà pé mo kàn stress yín. Ah, èmi òun náà ni èyí tí mò ń ṣe fún yín torí mo ti mọ̀ yín ti pẹ́ ni.
Àmọ́ mo dúpẹ́ fọ́lọ́run. At least kánípẹ́ yìí náà ti ṣe oore kan fún mi tẹ́pà bẹ́yìn náà tẹ̀ ti ràn mí lọ́wọ́ ńgbà yẹn ni. Ìsìn ó yẹ kẹ́ pè mí kí n máa sáré bọ̀ location yín ni. Àmọ́ nísìnyí ẹ̀ nílò ègún kankan tẹ̀lé sí mi lórí. Ṣùgbọ́n èmi máa ṣe tèmi fọ́lọ́run. Èló la fẹ́ san báyìí sìn? Ok, ẹ lọ san sí account mi, kò sí problem. 200 àbí? No wàhálà.
Ìyá mi ò ṣe gan-an.
Kò sí problem, kò tó yẹn. Ẹ má worry. Ok, ẹ ṣé gan sir. Alright, ẹ yẹ kí n mọ̀ tí ẹ bá ti send owó yẹn. Ẹ take care, bye.
Mummy, pé kí gba 200,000 yìí náà, 300,000 yẹ kẹ́ dúró lé lórí.
Mo mọ̀, ìwọ náà ṣàmọ̀ èyí tí mò ń gbà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ńgbà tó dẹ̀ ń bẹ̀ mí, ìwọ náà wò gbà tó ti ń pè mí láti last month. Wo, mo ní kí n ṣe fún wọn. Ọlọ́run ló gbé yàn dípò tí yan wáyé, yan láti máa tẹ̀ jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àṣà àgbọ̀njọ́ Ọlọ́run lọ. Wo jẹ́ ń bá ṣe.
Okay.
So kí ni schedule wa for this week?
Ah, ọmọ máa wọ́n rókìṣà best actress mi nìyí o.
Rónkẹ́, Rónkẹ́, ah, Ọlọ́run lè láìkẹ́ tó ẹ́ gidi tó bá rí múfẹ́ ńlẹ̀ wa, ó pọ̀ gan-an.
Ó kí n wo ṣẹ́ ni.
Ah, Ọlọ́run, mo má mo ṣe wo lálẹ́, mo ṣe wo múfẹ́ lálẹ́
Ah, ó ga ọ. Eh, kí wọ́n lọ ra aṣẹ́ yìí ní ṣá.
Kí n ti mọ̀ kí n má bu ọlá rárá. Tí mi ò dẹ̀ ní ju ₦200 lọ lọ́wọ́ mi àfi tí n bá tún lo ATM. Mi ò mọ̀ pé ó máa worst báyìí o. Mi ò pè rárá, màá ti pe PM 15. Mo tún sọ fún wọn pé kó reduce owó mi, still wọn ò pè mí náà. Mo tún sọ fún wọn pé ó dá mi ò tiẹ̀ wá nídìí owó wọn mọ́, kó jẹ́ kí n wá ṣe fún wọn lọ́fẹ̀ẹ́. Wọn ò tún pè mí. Kò tiẹ̀ wá yé mi mọ́ wọ Ọlọ́run. Ìwọ náà máa ṣàánú mi. Má má jẹ́ káwọn ayé fi mí ṣẹlẹ́yà. Má má jẹ́ kó fi mí ṣẹ̀sín. Àwọn tó ti ń wò mí láwò rẹ́rìn, má má jẹ́ kó wò mí láwò.
àná.
Eh,
Tó bá rí tí mo wò lánàá tó ṣe ṣó ní Africa Magic, ah, sí yẹn náà. Wọ́n tí ẹ fi padà break out ẹ̀, ah, bó ṣe handle situation mo like ẹ̀ pa.
ṣé tó ti break out ẹ̀? Mo ti rántí iṣẹ́ yẹn.
Ah, lọ.
Tó ti ọmọ iṣẹ́ yẹn dùn gan.
Mo kú jẹ́ gidi.
Ah, ní sùúrù. Ṣé lady actress yẹn kọ́ lélẹ̀?
Òun náà ni.
Kí ló yẹ tó wá dé báyìí? Ẹ ẹsẹ̀ tún kọlẹ̀.
Ẹ ti pẹ́ tí mo ti rí inú movie.
Kí ló wá ṣe? Kò tún gbé mọ́tò wá.
Bí a mọ́tò ẹni fault.
Kò tẹ̀ fáìn mọ́ gan.
Olófòfó. Wọ́n sì máa padà nù ẹ́ ní. Já lọ.
Àbí ká lọ béèrè lọ́wọ́ ẹ̀kan tó wá ṣe.
Sọ ló já lọ. Já lọ. Rónkẹ́ máa rè.
Àbí kò kí n ṣe Rónkẹ́ lélẹ̀? Rónkẹ́ ló.
Nítorí kí ni gìràgìrà, èmi ni o, èmi ni o, èmi ni o. Ó tán. Ìwọ náà wo Rónkẹ́. Rónkẹ́ that you thought she is nobody. Nígbà kò tiẹ̀ lè make ẹ̀.
Ọmọ ẹ̀kọ́ ló sọ pé ń ṣe back to back yẹn.
My superstar. Back to back ló ń yà ń sìn. Orí ẹ̀ wà ń bẹ̀. Well, this is my advice to you because it is not too late. Tí kò bá late fún ẹ o, you need to change. O ní láti lọ kọ́ bó ṣe ń wu ìwà, bó ṣe ń lẹ́kọ̀ọ́. Ó wà very very important.
Baby, baby, baby. Sorry, ó ti ń gbé wa làágùn already. Àwọn kan wà tó yẹ pé kò ní kí ẹ máa waste time rẹ̀ lórí. But thanks for the advice. Ẹ̀mí máa advice ẹ̀ sìn ẹ̀ ìyàlẹ́nu àbí kí lórúkọ yẹn náà? Gbé báàgì yẹn náà kọ́kọ́ gbé náà. Gbé gbé gbé. Gbé gbé gbé.
Ṣó ń tán àbí ó tán? Àbẹ̀rẹ̀ báyé ṣe rí. Ìṣẹ́jú kan mà ní ẹni tó ń bẹ lókè
Sister Ìyanu.
ṣóun náà kọ́
Ojúmọ́lá, báwo ni?
I'm fine,
nìyó.
Kú ọjọ́ mẹ́ta.
ma. Oh my God.
Ó ra kẹ̀dá ṣe pẹ̀lẹ́ ẹ̀sọ́ láyé gbà ó.
Ah, Aunty Ìyanu, I am extremely proud of you. Ṣé nílé tó bá wo movie yìí báyìí, mo tún gba àǹtí yẹn o, mo mọ̀ wọ́n o, ẹ tí mo bá tajà àbúrò wọn ní pé irọ́ ni wọ́n ń believe me. Èyí ní ìtẹ̀wá ìmúdò bá ń yà selfie.
Thank you, dear.
Oh, I'm so pleased to see you. Àǹtí Ìyanu, ṣé wàá pa?
Ìwọ náà, yeah, I'm fine. Ìwọ náà o look bad, looking good. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sister mi ńkọ́?
Ah, ṣé sister ò sọ fún yín ni?
Pé kí ni, kí ló ṣe wọ́n?
I'm surprised o. Sister ti travel o.
Níbo ló lọ?
Eh, America ló lọ to be precise, àwọn pẹ̀lú ọkọ wọn. So I'm surprised now tí ó bá yín lójijì mi wọn.
Ṣó ń tán àbí ó tán?
Ah, sister mi, sister mi, ṣebí tèmi àti wọn bá tiẹ̀ jọ ń jà, ó yẹ kó lè sọ fún mi pé àwọn kúrò Nàìjíríà now.
Àbẹ̀rẹ̀ báyé ṣe rí. Ìṣẹ́jú kan mà ní ẹni tó ń bẹ lókè
In fact, tó fi lọ díjọ́ tó fi lọ báyìí, wọ́n máa ń jọ̀rọ̀ yín lẹ́nu, wọn heart bíi pé ẹ̀jà bẹ́ẹ̀ nìkan.
ṣóun náà kọ́ nìyó.
So mo surprised bẹ́ẹ̀ ṣe ní àṣẹ kọ́kọ́ fún yín.
Ó ra kẹ̀dá ṣe pẹ̀lẹ́ ẹ̀sọ́
No problem, jọ̀ọ́, ṣé o ní nọ́mbà wọn?
Actually, a máa ń sọ̀rọ̀, but nọ́mbà tó máa fi ń pè mí yẹn, unknown number ni.
láyé gbà ó.
Àwọn ló máa ń bá mi sọ̀rọ̀, èmi ò tí ever pè wọ́n rí.
In fact, so wọ́n trust me gan-an if shop left mi kí n máa manage ẹ̀, and tó bá ti di month end, mo ní account máa bá wọn transfer owó yẹn sí. But ṣé ṣòpẹ́ wà okay? Because I look worried.
Mo stress ni jàre, I'm very fine.
Ìyá èmi náà mo pèsè yẹn máa gbomi.
Ó máa ń gbomi.
Ìpẹ̀lẹ́, Ọlọ́run á túbọ̀ máa kún yín lápá.
Àmì àmì. Owó jẹ́ kí n tètè máa lọ.
Keep making us proud. I'm so happy to see you. Fún mi ti kú, báyà selfie.
Ọ̀túnba, bàbá ìgbà la máa bẹ̀rẹ̀ shoot náà tó fọ́ la wà náà. Ah, èmi níṣẹ́ ń jọ Friday, o máa kú òǹbí o, ẹ lè dá mi dúró o.
Climax, a ti ní problem báyìí. O máa ní láti ní sùúrù gidi gan. A lè ya anything báyìí náà. Ọmọ ológo tá a fẹ́ fi star fíìmù yóò ti dé. Tá a bá ya anything báyìí, believe me, irọ́ la yà.
Nítò fún àìdẹ̀ ya wá.
Ah, kò pè mí náà náà, so pè mí ni.
My director, sir.
Yeah.
Ẹ sir Ọ̀túnba, director, my director, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé láti 6 ni mo ti dé látàárọ̀. Mo ti dé yìí tó bá tẹ̀ jẹ́ pẹ́pẹ́pẹ́ ká tiẹ̀ ṣìyá kí ẹni tẹ ló ń bọ̀ star yín kó tó dé.
Kí ni mí ní pẹ́pẹ́pẹ́? Má jẹ́ kí inú bí mi o, ṣé kí n fẹ́ lówó mọ́tò kó máa lọlé? Alọ́mọdé fẹ́ fi star fíìmù tí ló ní pé ká yà, tá a bá ya anything, irọ́ la yà.
Èmi ò ever sọ pé mo kánjú bí báyìí náà. Mo kàn sọ fún yín pé kẹjẹ ká ya ìta bá máa yà. So kò ní delay náà ní time náà lèmi náà bá yín ṣe.
Ọmọ tó ń sọ lọ́wọ́ ò tí dé òní, wo má jẹ́ kí inú bí mi jàre. Báwo ni jàre? Mi ò wá òkè, mi ò wá òkè, mi ò wá òkè, ó ti pẹ́ jù náà. Ìwọ náà wo time tó wá tó dé náà, after 4, mi ò tí yá anything látàárọ̀.
Bó mo jẹ́ kó yé yín náà wípé ó máa tó bí ọwọ́ ọ̀sán kí n tó dé. Mo ní meeting pẹ̀lú àwọn telecommunication company tí mo jẹ́ ambassador wọn.
Okay, báwo wá ni?
Now, àdúpẹ́ fọlọ́run.
Ok, ó yá, ó yá, ẹ PM dà, ẹ jẹ́ ká.
Hi Ruki, how are you?
Hey, hello.
Yeah, hi, what's up? Báwo ni?
Fine, thank you.
Yeah, ojú ẹ̀ ń dán.
Director.
So ó yá, bá mi change sí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín for a few minutes?
Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́ wá.
Ruki, mo like bàtà tó wọ̀. Ó ṣe jàre, my dear.
Ẹ PM. Lọ bá PM kó sọ pé kó gbé slider yẹn wá.
Kí ni nǹkan tó ń wọ̀ ní báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Mi understand.
Understand ibi tí báwo?
Lady ìyanu yẹn, ṣé mi àti Lájọ wà lórí set ni? Is she in this film?
Má jẹ́ kí n parọ́ fún ẹ. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà lórí set.
Oh no, that will never happen. Kò possible. Ẹ wò, ẹ jọ̀ọ́, èmi àti lady yẹn àlejò sí on the same set ever. Ṣé mo pé mi àti yín ti pẹ́? And I give you a lot of respect because mo bá yín industry ni and I've never disrespected you. Bí mo ṣe dé orí set lẹ́nu, iṣẹ́ ti fún mi lówó kankan. Mo fi yín sípò àgbà wípé ibí yìí ni mo bá yín because you've been there for me. Nígbà tí èmi gan ò tí ì jẹ́ èèyàn, all the time lè máa carry me along. Òun lẹ́yìn náà ń jẹ lẹ́nu yìí sìn. Tí mo ṣe dé orí set lẹ́nu, ẹ̀ tí fún mi lẹ́nìtìn now. Tí n bá lọ nǹkan tó bá wùn ilẹ̀ lè fún mi. That shows the kind of respect I have for you. But anything tó máa distract me or tó máa upset me lórí set yìí tí mi ò ní fún yín the best, I don't want it. So girl yẹn, èmi àti àlejò ṣiṣẹ́.
Ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Mi ò ní fẹ́ kó o foró yọ oró. Àwọn Yorùbá ní àforó yọ oró kò kì í jẹ́ kí oró tán. Ó ti yé, ó sì jẹ́ ká parí production ilé tó bá dẹ̀ di next production.
Oh no, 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 I'm not, don't get me wrong. Mi ní kẹ́ máa lọ síṣẹ́ yín o, but mo mọ̀ kẹ́ máa produce all the time.
Yeah.
She can do this one. Another one tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè mí, but I don't want to see her on that set.
Ah, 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 ìyẹn ò lè possible. Ó mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà everybody ò fi bẹ́ẹ̀ lò mọ́, ìwà ìgbéraga orí burúkú yẹn ti kó bá a. But ó máa ń pè mí always, ó dẹ̀ máa ń send text messages sí mi all the time pé jọ, ẹ má gbàgbé mi, ẹ̀gbọ́n mi, ẹ ṣàánú mi, ẹ mo ti fẹ́ máa ju mọ́lé wherever. Ó ti yé. So jọ nítorí ọlọ́bọ̀, tó bá jẹ́ pé nǹkan tó wà fẹ́ nìyẹn, jẹ́ kí n sọ fún un pé kó máa lọ, kí n fún lówó cap. Ọmọ ìwọ ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Èmi dẹ̀ gbà lérò kí ìwọ kó wà ń bẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, torí pé kí ni ìwà tí wọ́n ní tó fi kún star títí ẹ, ìyẹn ló máa jẹ́ kó lọ́n. Ọlọ́run nígbà wà lọ́wọ́ wọ náà. Jẹ́ kí n lọ sọ fún un pé kó máa lọ.
Well, tó bá lè excuse me lórí set.
Ah, oh my excuse.
Wá bá mi get mo ní cold drink. It's quite
Okay, climax.
Bóyá lọ.
Ẹ tiẹ̀ kó a máa ní láti jẹ́ kí lè máa lọ lóhùn ò lè bá ṣiṣẹ́ rárá, mi ì dẹ̀ fẹ́ problem fúnra mi sọ fún ìlà fẹ́ fi tajà.
Lílọ ti yá, kọ́ gbéra.
Ó ti yé. Ìyá, o máa ní láti wá máa lọ.
But what have I done wrong now? Kí ló feel? Climax látàwọn mo ti dé now.
Ẹ jẹun ti torí Ọlọ́run tó ti gbọ́, time ti ń lọ dìde dìde báyìí wá.
But everybody ẹ bá mi dá sí mi ṣe nǹkan kan.
Ìwọ wò bí.
Ọtún bẹ calm down, director. Àtàlọ́ ni mo ti débẹ̀ everybody àbí ẹjọ́ tó lọ kí ni ṣé mo sọ̀rọ̀ ju bíbẹ̀ mi ò sọ anything now. In fact, láì ti tẹ́ fún mi mo ti fẹ́ ka script ẹ̀mí mi ti fẹ́ bọ̀ now.
Mo ti ní problem báyìí bí mo ń báyìí.
Ẹ lè ní problem tẹ́ bá ti lo irú Àwa tẹ̀lé ló star actress rookie, ẹ lè ní problem ní gbogbo iṣẹ́ yín láíláí, kò possible.
Ẹ wo bí tó o bá bá mi ṣe léyìn, èmi wà tó máa bá mi ṣe ìjọ torí Ọlọ́run má kó bá mi, wàá máa lọ, wàá máa lọ. Ìwọ bá mi gbé bọ́ọ̀sì ẹ lọ gbé sínú location bus, location bus ẹ máa lọ drop ẹ.
Nígbà tí star actress ní gọ́dọ̀ bá pa, mo tún kì kò kí mi, mo tún kì kì mi ò complain now. Mo ti ready.
O mọ problem tí mo ní báyìí, o ti ń waste time mi jọ torí Ọlọ́run.
Mo ti gba script already, gbogbo ẹni mo ti mọ láìsí mi, mo ti mọ Bọ́ tó bá mi ò jójú yín rí now, ẹ mọ̀ pé mi ò jójú yín rí now.
Jẹ́ kí n fún ẹ ní, jẹ́ kí n fún ẹ lówó. A ní o jẹ́ kí n fún ẹ lówó cap, máa bọ̀, máa bọ̀.
Bọ̀bọ̀ ìtàyẹ̀ ń jojú mi níwájú àwọn.
Máa bọ̀, mi ò jẹ́jú ẹ, mo ò jẹ́jú ẹ, Ọlọ́run ló jẹ́jú ẹ, máa bọ̀.
Abẹ́rẹ́ báyé ṣe wé ìṣẹ́jú kan mà ní.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ìyanu ní orúkọ mi. Eré orí ìtàgé ni mò ń ṣe, ṣùgbọ́n bí ayé ṣe fẹ́ mi tó, mi ò fi wá kún. Ìgbéraga àti àìníwà ló sún mi débi tí mo wà yìí. Tí Ọlọ́run bá lè fún mi ní second chance, tí mo rí ìgbà ẹ̀mí lò, máa fi ìwà kún. Àfèmí àfèmí, Ọlọ́run ọba nìkan ló ń jẹ́ èmi ni.
Ẹni ayé ń yẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o, time tí ẹni lẹ́ni o. Ló gba ẹ dáadáa, ó bá má fi kún, má fi kún. Ìgbéraga ta ló mọ̀ la. Àkìtàn tí yóò bá gbẹ̀gbìn ẹ̀dá kun, wọn kì í kún bọ̀rọ̀. Ìgbéraga ní ìgbéni wà lọ, ìgbéraga ní mú ní parun. Ẹni tó yẹ ká ṣe jẹ́jẹ́ sí, ṣóun là ń fojú parẹ́. Ẹni àtànù lẹ́ni o, ó lè padà já gànà ẹni àwẹ̀ ilẹ̀ ń yọ. Ẹni ayé ń jẹ lẹ́ni o, àsìkò ẹni lẹ́ni o, ìgbà tí ẹni lẹ́ni o, time tí ẹni lẹ́ni o. Ló gbà ẹ́ dáadáa, ó bá má fi kún, má fi kún. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ìgbéraga ta ló mọ̀ la. Ọ̀tọ̀ làwọn tó lànà o, ọ̀tọ̀ làwọn tó lè ní o, ọ̀tọ̀ làwọn tó máa lọ́la o. Èní ló wà láyé yẹ, dákun máa rántí ọ̀la.